Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣáláfíà ni mo bá yín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn mi. Ṣé àlàáfíà ni mo bá yín? Bémi náà ṣe wà ní àlàáfíà. Ah! Lórí social media ọmọ yìí, bàbá, ẹ ṣe kí ni? Ẹ gba ọpẹ́ wa. Lórí social media ọmọ yìí, bàbá, ẹ ṣe kí ni? Ẹ gba ìyìn wa. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn mi. Mi tí ẹ̀ mọ ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀, mi tí ẹ̀ mọ ibi tá a máa já sí. Ṣóyé? Mi ò mọ ibi tá a ti fẹ́ ṣe kí ni? Tá a ti fẹ́ bẹ̀rẹ̀ because a lot of things has happened tílẹ̀ fi ti fi mọ́. But mo force ara mi pé mo gbọ́dọ̀ ṣe live lénìí. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, bear with me. YouTube, ẹ̀yin wo lẹ ti rí update tí YouTube ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta? In fact, ó ń affect everybody badly, but ẹ má worry. I will try as much as possible to be replying comments. I couldn't even see the comments. I could not even see it. Mi ò rí notification mọ́. Tí bá tún click ẹ̀ pé kí n reply, àtún ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. But it is well. Ibo ni ká ti bẹ̀rẹ̀? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lórí bọ̀dá wa tó ń fẹ́yàwó kiri lọ́dọọdún. Ṣé rí ilé ayé yìí, ní ilé ayé yìí, ẹ jẹ́ a máa bẹ̀rù Ọlọ́run gbogbo nǹkan tá a bá ń ṣe. Ọjọ́ kìíní àná tí ìyàwó ilé bọ̀dá Akin Ọláìyá tó jáde, tó ní kò sanwó pọ́mọ òun wọ school látijọ́ tó ti fà wọ́n lẹ̀, ọmọ wọ school, kò mówó lẹ̀ tí ọmọ máa fi lọ school, kò tí ẹ̀ tọ́jú ọmọ, ọmọ ní ìdá tí máa pè. The next thing táwọn máa rí ni pé bọ̀dá Akin lọ ń ṣe marriage tó ń kujó mọ́lẹ̀ pẹ̀lú ọmọ Haúsá. Ìyàwó ẹ̀ jáde ńgbà yẹn, ó sọ gbogbo kíní yẹn. Kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn ní, ah, bóyá ó ń jealous ni, bóyá ó ń bínú ni. Ìgbéyàwó tí bọ̀dá Akin wá ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí, ẹ ṣáà ti rí update yẹn wípé òun àti ìyàwó ò sí mọ́, pé ìyàwó dédé kẹ́rù kúrò nílé. Ah! Ẹ̀yin èèyàn, ìkíní kẹ̀bẹ̀, ìkejì kẹ̀bẹ̀, ìyàwó ẹlẹ́kẹta ló tún dédé kẹ́rù kúrò nílé. Kò fún wa ní reason. Àfìgbà tí ìyàwó jáde tó sọ pé, èé, òun ò rírú eléyìí rí o. Ó ní ọkọ òun pé òun, ẹ máa gbọ́, ó ní ọkọ òun pé òun, ó ń sọ fún òun pé bridesmaid tóun fi ṣe wedding, bridesmaid tóun fi ṣe marriage, wípé bridesmaid yẹn ní ọjọ́ táwọn ṣe marriage lọ́kọ òun ti mọ̀ pé òun máa fi ṣàyà. Mi ò rí irú yẹn rí. Tó bá fẹ́ ṣe ṣìnà, at least wàá tún ṣe ṣìnà síwájú. Ṣó ti yé yín sí? Eléyìí ò kì í ṣe ṣìnà. Bridesmaid ní ọjọ́ tóun ṣe wedding, àwọn ọ̀rẹ́ ìyàwó tó wá, ó ní ọjọ́ tóun ṣe wedding lọ́kọ òun ti mọ̀ pé òun máa fọ́rẹ̀ méjì, òun ṣe wedding. Ah! Bọ̀dá Akin, wọ́n ṣe ilé ayé bí eléyìí. Òun ti wá wò ó pé, ah, ọmọbìnrin yẹn ò ní choice. Wípé, ah, ó ti fẹ́ òun, ó ti fẹ́ òun náà. Ìgbà tó o ti mọ̀ yẹn ní ọjọ́ wedding yẹn, kí ló dé tó o ti sọ? Nǹkan tí mo fi máa ń bẹ̀rù ọkùnrin nìyí o. Ní mind obìnrin, nínú mind obìnrin, òun rò pé, ah, ọjọ́ ayọ̀ mi leléyìí, Ọlọ́run ọba ó máa ṣe é, mo mà ti marry, hope I did not make mistake. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí bíbá yìí tù mí lára. Ọkọ tó o dẹ̀ ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, ó ti ń rò pé, ah, ọmọ kan máa yọ̀dí ńbẹ̀ yẹn. Ah, ọmọ yìí máa tún fine ju ìyàwó mi lọ. Mo gbọ́dọ̀ fọmọ yìí ṣaya. Nígbà tẹ́ ẹ wà níwájú Ọlọ́run ọba, tẹ́ ẹ sọ pé for better for worse, kí Ọlọ́run ọba níwájú gbogbo èèyàn àti ẹbí ọkọ àti ìyàwó. Àwọn nǹkan tó máa ń bà mí lẹ́rù, tó bá ní ọmọ obìnrin, àwọn nǹkan tó, ọmọ yẹn dẹ̀ rèé, ó lè jẹ́ pé virgin. Ṣé mọ̀ pé àwọn ọmọ Hausa yẹn, wọn ò kì í ṣèṣekúṣe tààrà bẹ́yẹn. Wọ́n máa ń séra wọn for wedding day. Nígbà tí bọ̀dá Akin ti mọ̀ pé òun ti ṣèbàjẹ́ sílẹ̀ Yorùbá, sọ́dọ̀ àwọn ọmọbìnrin Yorùbá, òun ti báyé wọn jẹ́ rẹ́kẹrẹ̀kẹ. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, àṣírí òun dẹ̀ ti tú torí ìyàwó ilé ẹ̀ gbé jáde nígbà yẹn pé kò mọ̀, kò ń tọ́jú ọmọ.
Ó wá lọ sí ọ̀dọ̀ àwọn Haúsá so that àṣírí òun bò níbẹ̀. Ó wá lọ fẹ́yàwó. Ọjọ́ tó wá ń fẹ́ ìyàwó ló ti wá fojú gan ní ọ̀rẹ́ ìyàwó. Kì í ṣe pé ó mọ ọ̀rẹ́ ìyàwó yẹn tẹ́lẹ̀ o. Ṣé mọ̀ pé bridesmaid wọ́n máa ń pọ̀ gan? Kì í ṣe pé ó mọ ọ̀rẹ́ ìyàwó yẹn tẹ́lẹ̀ o. Àwọn tó máa ń wá ní ọjọ́ wedding pé ọ̀rẹ́ wa ṣe wedding tó ti máa máṣọ tó máa wá bá jọyọ̀. Ìwọ ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí eléyìí tù mí lára. Ọkọ tó o fẹ́ fẹ́ ní ọjọ́ wedding yẹn, ó ń rí ọ̀rẹ́ ẹ. Ah! Ó ń rí ọ̀rẹ́ ìyàwó wípé ah! Òun gbọ́dọ̀ fẹ́ eléyìí ṣaya. And you have the effrontery láti sọ fóbìnrin yẹn, and you want that woman to accept. Ní àwọn ọmọ tá à ń bí ń sìn. Ṣe rí nǹkan táwọn ìyá wa gbà, nǹkan táwa gbà, àwọn ọmọ wa ò lè gbà á. Bọ́dá Akin, ilẹ̀ ti mọ́ bá yín. Obìnrin ẹlẹ́ẹ̀kẹta tó kẹ́rù kúrò nínú ilé ẹ̀ nìyẹn. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọ̀rọ̀ yìí, mo like bí ọmọbìnrin yẹn ṣe ṣe. Ọ̀rọ̀ yìí, eléyìí gan tí bọ̀dá Akin gan lọ ń nọjú sí tó lọ ń dó mọ́ta yẹn, ìyẹn ọ̀rẹ́ ìyàwó yẹn, ìyẹn gan ò ní fẹ́ wọlé mọ́. Ṣé mọ̀ pé tó o bá wà nulẹ̀ ni tó bá tẹ̀ wá mú ìyàwó kejì wá bẹ́ẹ̀, ìwọ náà fúnra rẹ máa sọ pé ah, wọ́n mú ìyàwó kejì tó ò ní fẹ́ gbà, tó ò dẹ̀ ní fẹ́ lọ. But this time around, ìyàwó ilé kẹ́rù ó lọ, ó lóun ò ṣe mọ́. Ìyàwó kejì náà tó ti rí pé inú ilé ṣòfò, ìyẹn náà ò ní fẹ́ wọlé mọ́ pé ah, Ọlọ́run má jẹ́ kí eléyìí tó ti kẹ́rù tó lọ yìí, kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? But tó bá jẹ́ pé ìyàwó yẹn sì wà nínú ilé, ìkejì yẹn máa wá pé wò ó, kò sí nǹkan. Ṣé mo obìnrin náà competition, but ń sìn kò sí anybody tó fẹ́ bá compete. Ìyẹn gan máa doubt pé ṣé kóun wọnú bí báyìí. Ìyẹn gan máa doubt. Kì í dẹ̀ ṣe pé bọ̀dá Akin lówó kan tààrà tá bá sọ pé kíní. Ìyẹn gan máa doubt. Èèyàn tó fẹ́ gbé wá lẹ́lẹ́ẹ̀kẹrin gan máa doubt pé ah, since tẹ́ni yìí ti lọ, ah, ṣe sure pé mi gan máa dúró báyìí torí young girl náà nìyẹn. Second wife ẹ fi gbogbo ọjọ́ ayé ẹ̀ sìn pẹ̀lú ọmọ, kò tọ́jú ìyàwó, kò tọ́jú ọmọ, lílù lílù ni. Third wife ilẹ̀ Haúsá ló ti lọ fẹ́. Fourth wife tó tún fẹ́ fẹ́ ń sìn báyìí tó sọ fún ìyàwó ẹ̀ pé wò ó, mò ń gbéyàwó bọ̀ wá. Tó bá tiẹ̀ ń gbéyàn bọ̀ wá bẹ́ẹ̀ nínú ilé, at least give your wife the dignity of not knowing the person. At least give your wife the dignity of not knowing. Tó bá tẹ̀ jẹ́ pé ìyàwó ẹ̀ ó jó níṣe tó jẹ́ pé ẹjọ́ mọ̀ pé ah, bóyá ẹjọ́ ń ṣe threesome, tí ìyàwó ẹ̀ sọ pé kúkú fẹ́ náà, àkúkú kúkú jọ máa dóra wa nínú ilé ni. Ọ̀tọ̀ nìyẹn, wọ́n máa ń ṣe bí báyìí dáadáa. Ọ̀tọ̀ nìyẹn. But bridesmaid ìyàwó ẹ̀ tó wà ńbẹ̀ ńjọ́ wedding, tó sọ pé ọjọ́ wedding ló ti rí tó ti mọ̀ pé ó máa fi ṣaya, ó ò ṣe sọ fún ìyàwó ẹ̀ ńjọ́ wedding yẹn kẹ́ kúkú da gbogbo ẹ̀rú pé wò ó, ọmọ yìí mo gbọ́dọ̀ fẹ́. That is what mo máa ń sọ fún àwọn obìnrin pé ẹ lè mọ́nú ọkùnrin. Ọkùnrin burú gan. Ní ọjọ́ ayọ̀ ẹ, ọkùnrin burú gan. O ò lè mọ́nú ọkùnrin. Ẹ máa ń sọ pé obìnrin dínú, obìnrin kan lọ ìgò fọ́kọ ẹ̀ jẹ. Ẹ mọ nǹkan tọkùnrin yẹn ti ṣe, ó máa ń pẹ́ kóbìnrin tó pààyàn. Ẹ gbàgbé. Ó lọ cheat, ìyàwó ẹ̀ ò lè pa ẹ́ torí pé o cheat. In fact, o fẹ́ ìyàwó kejì gan, ìyàwó ẹ̀ ò lè pa ẹ́. Ó máa ní nǹkan tó o ṣe. Ó máa ní the level of betrayal. Ṣé mo pé ọmọbìnrin ilé wà nínú ilé kó dẹ̀ máa lọ ìgò fún bọ̀dá Akin? Kí bọ̀dá Akin tó bá yẹ kó lo 80, 90, kí bọ̀dá Akin lo 60, kí bọ̀dá Akin dẹ̀ máa lọ. Kó dẹ̀ ti, kó ti kó gbogbo owó ẹ̀, kó ti sign gbogbo owó ẹ̀, kó ti sign gbogbo property ẹ̀ fúnra ẹ̀. Kí obìnrin tó lè pa ẹ́, ó máa ní the level of betrayal tó ti máa betray ẹ̀. Àti ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kì í ṣàbúrò ọmọbìnrin yìí ló mú, àbí ìyá ẹ̀. Ẹ wo orí burúkú tí Ìjẹ̀ṣà ṣe, tó ń bá ìyá sùn, tó ń bọ́mọ sùn. The level of betrayal. Ẹ wá sọ pé princess ò ní dájú. Ta ni ò ní dájú? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè kíní yẹn, ta ni ò ní dájú? Kò ní dájú ẹ̀ báwo? Báwo ló ṣe máa máa bá ìyá sùn tó máa máa bọ́mọ sùn under the same roof, tó wá ń sọ pé kán pa ẹ́ sílé, kán má pa ẹ́ síta? Ọkùnrin ló burú jù.
Ọjọ́ wedding tọmọbìnrin yẹn sọ pé, "Ah, I will pick one and I will pick right," tó ń fi gbogbo ọkọ ẹ̀ ṣàdúrà, "Ọlọ́run o, mo ti ń lọ fọ." Ṣé ẹ máa dúró ọkùnrin tó máa kẹnu sọmọbìnrin yẹn ni, tó máa sọ pé, "No, ah no, eléyìí ló ṣì dáa jù"? Using everything, leaving her family, bearing your surname, doing everything to be your wife. Ní ọjọ́ tí ọmọbìnrin yẹn ń dunnú pé à òun fẹ́ lọ dìyàwó lágbájá, òun pẹ̀lú ògo Ọlọ́run ò ní kúrò ńbẹ̀. Ọjọ́ yẹn ni wọ́n háì bridesmaid ẹ̀ pé òun máa fi bridesmaid. Ṣé o fẹ́ pa á ni? Kò wá sóbìnrin tó lè mú ń ta. Ọmọ Haúsá ni, Muslim ni, ó ti mọ̀ pé o lè fẹ́yàn mi, ó ti rí pé inú ilé gan ti kún. Òun ni number three. Ó ti rí pé o ti fẹ́ bíi méjì kó tó di pé o fẹ́ òun. So she knows you are open up to marry another woman. Why can't you give her the dignity of picking a stranger that you don't know? Wọ́n wá sọ bọ̀dá Akin di palliative láàárín ọ̀rẹ́ ìyàwó ẹ̀ torí pé ó ti jẹ́ Yorùbá celebrity. Ṣé Yorùbá ṣé kò ń ṣe celebrity? Like celebrity ní bọ̀ celebrity àtijọ́ ni. Ta ló mọ orúkọ ẹ̀ mọ́? Ta ló ti ṣe ń ṣe fíìmù? Àwọn retire celebrity gan yẹ ká máa jẹ́ kó mọ̀ pé retire ni. Ẹ wá ní ọmọ yẹn ò ní kẹ́rù. Ó expect pé kọ́mọ yẹn jókòó pé ṣèbí Muslim ni, Hausa dẹ̀ ni, wọ́n understand pé ọkọ wọn lè fẹ́ ìyàwó méjì. So ó expect kọ́mọ yẹn jókòó within the space of how many years? At least wàá ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí atẹ́gùn òbò wo ló ń mú ẹ. Ọmọ Hausa ò kì í ṣolóṣó, ẹ gbàgbé nǹkan tí mo máa ń sọ fún yín pa ọkùnrin nìyẹn. Àwọn ọmọ Hausa ò kì í ṣolóṣó. Kó tó lè rí olóṣó ọmọ Hausa, àwọn tó máa ń tàǹbà tídìí wọn máa tight pa, wọn ò ṣolóṣó, ẹ gbàgbé. Wọn ò loose, wọn ò ṣèranù. So báwo ni okó ṣe máa máa yún ẹ tó jẹ́ pé ọmọ tó sì fẹ́ within a year o ti sáré ń wá obìnrin míì? Come on, think about it. O fẹ́ ọmọ tó bá jẹ́ pé ọmọ Yorùbá báyìí, a sọ pé ọmọ Yorùbá yìí ó ti lè ṣèranù ṣèranù ṣèranù. O fẹ́ ọmọ within a year, kò mà tí ì pọ́dún kan, June yìí ló máa pọ́dún kan, ọmọ yẹn dẹ̀ ti kúrò nílé for like bíi 2 months or last month. Marriage tí ò tí ì pọ́dún kan, ọmọ Hausa tó fẹ́ tó jẹ́ pé most of the time they are virgin, tó bá tẹ̀ máa disvirgin, ó lè jẹ́ pé ọkùnrin kan ló ti bá sùn. Tó fẹ́ within a year, o ti sáré tún wóbìnrin míì. Something is not right with Akin, ẹ gbàgbé. Ó ti fẹ́yàwó alákọ̀ọ́kọ́, ó lulẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó lulẹ̀. Ọmọ Haúsá yìí lẹ́lẹ́ẹ̀kẹta, ó tún lulẹ̀ in less than a year. Ọmọ tó fẹ́ in less than a year, ó dẹ̀ kó báàgì ẹ̀, ó dẹ̀ kúrò ńbẹ̀. Tán bá ti táyé wọn bá ti bàjẹ́ tán, wọ́n máa wá ṣe kí ni? Wọ́n máa wá gbé orin Muslim kan sí. Ṣé mọ̀ pé orin Muslim wọ́n ń dìtẹ̀ àwọn, ta ló fẹ́ dìtẹ̀? Eléyìí gan tó fẹ́ gbé léyàwó ẹ̀ lórí, òun gan ò ní fẹ́ wọlé mọ́. Wẹ́n wọ́n pọ̀ ń bẹ́ẹ̀, obìnrin míì láì ẹ̀ rí Rosie Múrọ̀ ni. Ẹ rí Rosie Múrọ̀. Ìgbà tí tó sọ pé gbogbo nǹkan tọmọkùnrin yìí ṣe fún mi nìyí, gbogbo nǹkan tó ṣe fún mi nìyí o, ẹ ṣàánú mi o. Kíní kan ṣe kíní kan tí tó ń kígbe tó. Owó òun lòún fi ṣe marriage, India woman lòun, òun lòún ra mọ́tò fún ara òun, ọmọkùnrin máa ń ṣe kíní kan, ó ṣògùn, ó ṣe gbogbo. Ibẹ̀ ni Rosie Múrọ̀ lọ. Lọ́jọ́ tèní ńkọ́? Àwọn obìnrin kan wà pick me. Eléyìí tó fẹ́ gbé yẹn náà lè lọ o. But tójú bá ṣọ̀nà fún, a rí pé Akin is a walking red flag. Is a walking red flag tí ò yẹ kóbìnrin, but ẹ̀yin obìnrin pick me, ayé yín ti bàjẹ́. Ọkùnrin tóbìnrin mẹ́ta ti kọ̀ sílẹ̀. Tó jẹ́ pé láàárín Yorùbá, ó ti bá bẹ̀ jẹ́. Ṣèbí èèyàn méjì ló bá sọ ẹ ló fẹ́ sílé tó fi lílù tó fi ba ayé wọn jẹ́. Ẹ wá mú adúrú ọmọ tó ti máa máa dó kiri. Ó ti mọ̀ pé wọ́n ti cast òun, kò kúkú sówó lọ́wọ́ ẹ̀. Bóyá ẹ̀pọ̀n ló dẹ̀ ní, Ọlọ́run ló mọ̀. Ó wá lọ sáàárín Haúsá in less than a year, ó tún fẹ́ ọmọ Haúsá tì. Ah! Ẹ gbàgbé náà. Àwọn nǹkan kan wà, ẹ béèrè question kẹ́ tó tẹsẹ̀ bọ́. Ọkùnrin tó bá ti lè divorce lẹ́ẹ̀mejì is a red flag. Bẹ́ẹ̀ni, the same thing apply to women. Lẹ́ẹ̀mejì, báwo ló ṣe máa ṣe mistake lálákọ̀ọ́kọ́ tó ṣe mistake lẹ́lẹ́ẹ̀kejì? Ah ah.
Is a red flag. Kó má tiẹ̀ jẹ́ kó ń fún àwọn ọmọ ọlọ́mọ ṣògùn. Torí ìyàwó ẹ̀ sọ pé ìgbà tóun ó tún ṣògùn ṣe gbogbo ẹ̀, ó sọ pé kán lọ máa lo nǹkan fọ́mọ. Ah! Gbogbo nǹkan tá ṣáà gbọ́ ní gbogbo ìgbà yẹn nìyẹn. Ìyẹn second wife ẹ̀ tó ló ń ṣògùn ní gbogbo ìgbà yẹn tó lọ ṣe life lọ́dọ̀ mọ̀mọ́. Ó ní ọmọ ẹ̀ sick. Èèyàn ibi tó o ti máa mọ̀ bọ̀ ọkùnrin dà, wọ́n ní ọmọ ọkùnrin sick ní hospital. Ìgbà tó máa discharge ọmọ yẹn, kò tiẹ̀ lè wá kó wá gbé wọn. Ó ní ọjọ́ ìyàwó ẹ̀ ní ọjọ́ ọdún ni, kò wá sí mọ́tò. Ọmọ tó sick tán, tán admit tán, ṣẹ́ release, àwọn wá dúró sẹ́gbẹ̀ẹ́ títì. Lọ́mọ tó sick tó yẹ kí mọ́tò ti dé, kẹ wá fi pick ẹ up. Kó má ní mọ́tò gan, kó lọ yá mọ́tò. Kò séèyàn tó lè pè. Ẹ wò ó. Ẹ̀yin lẹ mọ bí tẹ́ ti ń rírú àwọn ọkùnrin yìí o. Ẹ rí ọmọ Hausa yẹn gan jọ marriage ẹ̀ ni. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ to her marriage ní gbogbo kinní yẹn jáde ní gbogbo ìgbà yẹn. Ẹ wá rí ọmọ Hausa yẹn jọ marriage yẹn, inú ọmọ yẹn gan ò dùn. Kò wà ṣẹ́. Akin ló ń kujó mọ́lẹ̀ tó rò pé òun ti rí nǹkan tó ṣe kinní yìí. The more you keep dating this kind of broken men, the more they will keep doing worse to you, because ojú yín ò tún fọ́n sí. Ẹlẹ́ẹ̀kẹta tún ti kó ẹrù, ó tún ti kúrò ńbẹ̀, ẹ̀ tún kẹ́rù yín, ẹ̀ tún lọ síbẹ̀. Something is wrong with him. He's not mentally okay. He's not mentally fit to be a husband and he's not mentally fit to be a father. So kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Obìnrin míì kẹ́ ẹ fẹ́ bí 100, wọn ò ní lọ. Torí pé you are responsible to be a husband. Wọn ò ní lọ kúrò nílé yẹn. Bọ̀ ẹ wá kí n lọ́jọ́ tèmi. Èmi ò tiẹ̀ ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ. Ẹ jẹ́ a ka update nǹkan táwọn. Kausara, ṣe rántí Kausara? Ó ní, so we all watch this grandpa Akin sharing expiring date for different woman, and he's so happy doing it because we all can testify to it that this is not his first marriage, neither his second, and craziest thing now is that he has even got married to the best friend of his estranged wife again. Á jẹ́ pé ìgbéyàwó ẹlẹ́ẹ̀kẹrin. Ṣe ti rí obìnrin òṣì kan tó tún ti kẹ́rù lọ síbẹ̀? Ìgbéyàwó ẹlẹ́ẹ̀kẹrin. Ọkùnrin tó ń hi best lady. Ẹ ní sùúrù o. Èmi ẹkẹ wá imagine pé èmi ni best lady ẹ, mo wá wà single. Ìwọ lọkọ ọ̀rẹ́ mi tó ń ṣe marriage lọ́wọ́lọ́wọ́, ó wá ń fún mi ní ojú ní ọjọ́ marriage ọ̀rẹ́ mi, àbó ń fún mi lójú nígbà tọ́rẹ́ mi ti máa. Kí ló ń wù yín lára àwọn ọkùnrin náà? Tell me. Sometimes I look at it, women, you are the problem. Ẹ̀yin gangan ni ìṣòro. Because tó bá nà sí ẹ, tó ò bá kí ń ṣe oníṣekúṣe, kò yẹ kó o gbà. Ọkọ ọ̀rẹ́ ẹ tó ti fẹ́ ọ̀rẹ́ ẹ, kì í ṣe pé boyfriend ò tán jọ ń jẹṣẹ́ ara wọn. You in your head, you think you are good enough. Ó kàn fẹ́ dó ẹ jẹ ni. Bí ó dẹ̀ fi ń ṣe ìràpadà ògo tó ti kú. The husband of your friend ó ń fún ẹ lójú, ìwọ náà, ah ah, come on now. Tẹ bá fẹ́ ṣèdọ̀tí ẹ̀ dẹ̀ sún síwájú díẹ̀. Tó sì fẹ́ ọ̀rẹ́ ẹ̀ tí ò tí ì pọ̀dún kan. Tó mọ̀ pé ọkọ ọ̀rẹ́ ẹ̀ ni, you were at the wedding. Kí ló ń wù yín lára ọkọ? Ah, the way bẹ́ẹ̀ ṣe máa ń cross fuck, I don't understand. You came to my wedding or I came to your wedding, then I be like, I want to marry your husband. Make it make sense. Orí burúkú náà ni ẹlẹ́ẹ̀kẹrin náà máa ṣe kúrò ńbẹ̀. Bí wọ́n ṣe ń sọ fún Nọfísà yìí, the third one tó lọ yìí, nígbà yẹn náà nìyẹn o. Orí burúkú náà leléyìí náà tún máa ṣe kúrò ńbẹ̀. Kò ní tí ó bá lè máa pààrọ̀ ìgbéyàwó ẹlẹ́ẹ̀kẹrin báyìí. Ẹ wá imagine àìmọye òbò tó ti fi ṣàbàṣà nígboro. Àìmọye ọmọ tó ti promise and fail. Àìmọye eléyìí tó ti báyé ẹ̀jẹ̀, tó ti ṣẹ́yún ṣẹ́yún, tó ti waste time ẹ̀. Kò ń tán lára ọmọ ìyá àjẹun. But you pick me women, you always give them chance to keep doing this.
You marry the best lady of your wife in less than one year. Hey. And you say na Yoruba women are the problem. They are passive aggressive. Bọ̀dá Akin ò tún lè manage ọmọ Hausa. Ṣebí àwọn Yorùbá tó kọ́kọ́ fẹ́ first and second wife, ṣèbí àwọn yẹn sì lo 10, 20 years nínú ilé ẹ̀, àbí? Ọmọ Hausa ò tiẹ̀ lè lo ọdún kan. Hey. Àwọn Yorùbá women tó ń sọ pé Yorùbá women ò dáa, they are the worst set of women. Ọmọ Hausa ni ò lè lo ọdún kan. Àwọn Yorùbá tí Akin dẹ̀ fẹ́ tẹ́lẹ̀, wọ́n má sì jẹ̀yà, wọ́n má sì dúró sínú ìyà wọn. Ó má kóyà fún wọn. Hmm. Well, no. Ó ní, what kind of shameless man is this? He's not even feeling remorseful. He has started dropping videos of gbasgbos and some useless old women are under his comment section hailing. They are called pick me women. Pick me women. They love to suffer. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Women are so traumatized to the point that they will be like, ah, it's always a woman's fault. This is the third woman leaving this man. You don't see there is a pattern there. But these people will go there. Ẹ jẹ́ kémi náà lọ ná. Ó dàbí tátì tátì mi. Ó yẹ kẹ́ mọ̀ tátì mi. Hello Riley. Ẹ káàbọ̀. Ó dàbí tátì mi. Ẹni bó ṣe ń pààrọ̀ ọmọ. Béèyàn tó ń pààrọ̀ boxer, tó ń pààrọ̀ obìnrin. A ṣe marriage pẹ̀lẹ́, á pààrọ̀ ẹ̀. A ṣe marriage pẹ̀lẹ́. Kì í ṣe pé kò tún sówó lọ́wọ́ tátì mi o. K1 ni mò ń sọ. Kì í ṣe pé kò sówó lọ́wọ́ tátì mi o. These women keep going. Ẹ̀yin lẹ ń lọ síbẹ̀. Wọ́n ti rí i pé Emmanuela tún ti kúrò ńbẹ̀ sí o. Wọ́n ti tún gbóbò lọ síbẹ̀. Á tún kọrin ẹyọ kan fún wọn. Á tún lé wọn dànù. Á tún wù mí. They keep going there. They've seen Wendy. They've seen wọ́n tẹ̀ pọ̀, wọ́n ó pọ̀ dáadáa. The list goes on and on. They've seen àyà mi Fatia alálùbáríkà. Tó bá sọ pé Wàsíù àti Fatia máa dàrú àbí wọn ò ní jọ ṣe, màá sọ pé irọ́ ni. Fatia máa lọ bí eré bí eré. Emmanuela máa wọlé. Wọ́n máa force 30 mi kó sọ pé àwọn kò ń ṣe wedding fún wọn ni, torí àwọn yẹn ò tètè bèrè wedding. Wọ́n máa lọ ṣe wedding fún Emmanuela lábẹ́òkúta. Ah! Emmanuela máa ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó máa lọ. There is a pattern. But you people fail to see this pattern in this men. I mean, naturally, women are attracted to broken men because in their mind, ṣé mo pé women have this mind of, ah, I can fix anything. Tí nǹkan ò bá dáa, I will fix it. Tí ilé bá dọ̀tí, màá clean ẹ̀. Bí obìnrin ṣe wà wired nìyẹn. So that is why women are being taken advantage of. In their mind, ah, this guy is broken. Ah, I will treat him better. Maybe they were not treating him better. Three different marriages, three different women were not treating him better. And you think you can do it? Or you think you are special? So they take that. Well, no, ìwọ tó bá wà vulnerable ni. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá wà vulnerable ni. Ẹ̀kan péré ni mo ti ṣàṣedànù lórí ọkùnrin rí láyé mi láti jọ́ yẹn. I think I've said the story now. Láyé ọjọ́ òun ni, ah, that was way back. Kí tó meet Alhaji rárá rárá. Bọ̀bọ́ yẹn náà ti travel. Ṣé mọ̀ pé láyé ọjọ́ òun téèyàn bá travel, ah, wàá rò pé ọ̀run ló lọ ní. Kò síṣẹ́ tí mi ì ṣe fáwọn parents ẹ̀. Kò sí. Ah, ẹ̀yin èèyàn mi, kò sí. Mo wá mọ ìwà wù. Ìwà mi ò dẹ̀ da tẹ́lẹ̀ o, ṣé get nsìn? Ṣé mọ̀ pé kó mọ̀ pé ìwà ẹ̀ ò da, but kó ti rí pé, ah, opportunity kì í ṣe travel nìkan. Wípé ọmọkùnrin yìí dá, ó tún ti wá travel. Ṣé dẹ̀ mọ̀ bí travel ṣe rí láyé ìgbà yẹn? Mo rò pé, ah, tí bá tún wà mí ṣe, tí mò ń ṣe dáadáa fáwọn parent ẹ̀, kò sí nǹkan tí mi ì ṣe. Ṣé mọ̀ the worst part? Àṣé òun tiẹ̀ ti marry, ó ti bímọ, èmi dẹ̀ ń ṣiṣẹ́ ẹrú ní Naija. Hey, Ọlọ́run. Ó ti marry, ó ti bímọ.
Àwọn òbí ẹ̀ mọ̀ pé ó ti bímọ o. Wọ́n tẹ̀lé wọ́n ìgbà tó marry gan. Ṣé rí, Naija ló ti ṣe marriage o. Ẹ get kíní right o. Àwọn òbí ẹ̀ gbéra, wọ́n lọ sí ìlú ọmọbìnrin yẹn. Òun wálé, èmi ò mọ̀. Torí ayé ìgbà yẹn kò sí fóònù bí fóònù ṣe wà yìí. Èmi ò mọ̀. Wọ́n lọ sí ìlú ọmọbìnrin yẹn, wọ́n lọ ṣe marriage. Èmi ò mọ̀. I didn't know. Òun àti ìyàwó padà, àwọn òbí padà wálé. Èmi ń ṣiṣẹ́ bí ẹrú before, during and after the marriage. Kò sí nǹkan tí mi kì í ṣe fún wọn. Wọ́n dẹ̀ ń jẹ́ kí n máa ṣiṣẹ́. Àtọjọ́ yẹn mo ti promise ara mi, I will never do anything for a man again. I was taking care of his parents. They still have a grandparent. Ẹ̀yin èèyàn mi, you know how demanding a grandparent can be. Mo náwó, mo nára, mo ná gbogbo nǹkan. Not even okay, kàn tiẹ̀ fún mi ní courtesy pé okay, ah, ọmọ yìí, wọ́n ṣe marriage, wọ́n padà, wọ́n bímọ. Àwọn parents ẹ̀ mọ̀, wọ́n dẹ̀ ń jẹ́ kí n máa ṣiṣẹ́ bí ẹrú. Wọ́n dẹ̀, ah, ṣebí they know that I'm dating their son, and they know, and they kept quiet. They don't care. I was wasting my time, wasting my resources, and they cannot even give me the dignity of ọmọ wa dẹ̀ ti marry, kọ́mọbìnrin yìí máa lọ, kó lọ kóun náà tẹ̀síwájú. I didn't know. I found out not from them, from somebody else. Òun ò lè fún mi ní dignity, kì í ṣe pé mo ṣẹ̀ ọ́. Àwọn òbí ẹ̀ ò lè fún mi ní dignity pé, ah, they were all enjoying it. I was doing service to humanity. Mo mọ nǹkan tí mo ṣe. I went far and wide. Látọjọ́ yẹn mo ti sọ pé fuck men. I will never do anything for a man. Ọkọ mi, mo máa ń sọ fún yín pé ọkọ mi, the way bọ́kọ mi ṣe ń tọ́jú mi, àwọn ọmọ mi gan máa ń jealous pé àwọn gan ló yẹ kó máa receive ìtọ́jú. Bẹ́ẹ̀ ni látijọ́ tí mo ti mọ ọkọ mi. Kò sí nǹkan tí mo fẹ́ tÁlàjì ò kì í ṣe fún mi. Kò sí, kò sí, kò sí nǹkan tí mo fẹ́ tÁlàjì ò kì í ṣe fún mi. You don't have to suffer or you don't have to. Sórí obìnrin ló ní ilé ayé. Ẹ jẹ́ àwọn kan understand kìíní yẹn náà. Obìnrin ló ní ilé ayé. The more you do for a man, the more they will not want to do anything. Ó kàn ṣe kò. I have never seen. Tẹ bá rí àwọn obìnrin tó ń sunkún, "Hey, I did this, I did this." Ó wú ẹ ni, ó wú ẹ ni. It's not justify anywhere. Ó wú ẹ ni kó lọ ṣàṣedànù. If you tó bá ṣe fọkùnrin, obìnrin míì tí ò ṣe kankan tó káwọ́ jọ, òun náà máa máa ṣe fún. Ẹ lọ wo gbogbo ẹ̀, má ṣe é, má ṣe é. Kó tẹ̀ sọ pé o fẹ́ ṣe gan, make sure pé ọkùnrin yẹn ti fi gbogbo ìgbésí ayé ẹ̀ sìn ẹ́ tán. Kó wá mọ̀ pé okay, jẹ́ ẹ tiẹ̀ kí tiẹ̀ tiraka, kí tiẹ̀ fún ní nǹkan báyìí. Tó bá ṣe ń ṣe fọ́kùnrin ló ṣe máa máa hate ẹ tó. Àwọn tí ò bá ṣe fún ọkùnrin ló máa ń tọ́jú. Ọmọ yẹn, ọmọ kékeré fẹ́ ṣe marriage. That girl is a very young girl. Ó wò pé, oh, ó lè jẹ́ pé kíní gbogbo ìgbà tó ń sọ yẹn kò ní gbọ́, etí máa di ni wọ́n ti gé tí ẹ̀ lọ. Ah, ìgbà tóun, I will pick once, I will pick right. I will pick once, I will pick right. Ọkọ ẹ̀ dẹ́ high bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo torí ẹ̀ mo sọ pé ẹ má ṣàánú ọkùnrin, ẹ gbàgbé, ẹ má ṣàánú ọkùnrin. Ó lójú kóbìnrin tó lè gbé ọmọ bà fọ́ṣun. Kí ni ìwọ ti ṣe fún? Kí obìnrin tó lè máa yan àlè, kí ni ìwọ ti ṣe fún? Because most women, ah, tó bá ti marry, tó ti wà nílé ọkọ, tó ti bímọ, everything ti tán nìyẹn. Take care of your husband, take care of your family. Nǹkan tóbìnrin máa ń gbé wọnú marriage nìyẹn.
Lójú ọmọ yìí, ah, mo ti lọ́kọ tèmi kó máa tọ́jú mi, kí n máa bímọ, kí n máa ṣàbíamọ. Whereas your husband is thinking about marrying your bridesmaid from your wedding day. Ó ní ọjọ́ tóun kọ́kọ́ fojú kan ọmọ yẹn lòun mọ̀ pé òun máa fẹ́, ọjọ́ wedding ẹ̀ dẹ̀ ni. Bó bá ṣe ṣèyàwó ẹ̀ ló ṣe máa treat ẹ̀. Ọlọ́run. But kò expect pé ọmọ ẹ̀ máa gbabẹ̀ yẹn yọ sóun. Òun rò pé òun ti mú jẹ pé kí ló fẹ́ ṣe, mo ṣáà ti fẹ́. Torí pé tó bá jẹ́ pé orí Akin pé ìgbà tó ti mọ̀ pé ó fẹ́ fẹ́yàwó kejì, ó dẹ̀ ti mọ èèyàn kejì tó fẹ́ fẹ́, kí ló dé tó sọ fún yàwó ẹ̀ ní ọjọ́ wedding pé wò ó, ká tó lọ, before we say yes, ṣé o lè gbà á? Bí Quran ṣe sọ pé kán ṣe ṣe nìyẹn o. Nígbà tó o ti decide inú ẹ̀, ẹ wá sọ pé obìnrin jinú, ẹ rí pọ́kùnrin jinú. Ọkùnrin jinú ju obìnrin lọ. Ọkùnrin ṣe kí ni? Àwọn gan ló burú ju obìnrin gan jù. Nígbà tó o ti lè decide inú ẹ wípé okay o, obìnrin yìí o, mo fẹ́ fẹ́yàn báyìí, mo gbọ́dọ̀ fẹ́yàn báyìí ṣaya. Kí ló dé kó tó gorí altar, kó tó bless ìgbéyàwó yẹn? Kí ló dé tó o ti sọ fún ìyàwó ẹ pé ká tó continue, I have a confession. Èèyàn báyìí ni mo fẹ́ fẹ́ tí mo fẹ́ fi ṣe ìyàwó kejì. Do you accept it? Or ṣé kí n fún ẹ time? Should we go forward or should we should I understand? But no, they will let you go ahead. You married him. Then they will now come and tell you that this one and this one and this one. Ọkùnrin tó bá sọ fún ẹ pé àgẹ́ yẹn is nobody, tó bá ti wá fẹ́ tán, tó bá ti wọnú ilé tán, ẹ òun kàn sọ bẹ́ẹ̀ fún ẹ gbà yẹn ni, òun sì like ẹ̀, kíní kan ṣe kíní kan. Kí ló dé tẹ̀yìn ò fi sọ? Who is now deceptive now? Then who is now deceptive? I used to tell my husband some things. Mo ní èèyàn tó bá fẹ́ fẹ́ ọmọ mi, ó gbọ́dọ̀ fẹ́ mi mọ́. Because I cannot take care of my daughter. I will wo máa eliminate ẹni. Kì í ṣe èmi ò ṣe rí àwọn nǹkan kan wà bóyá torí pé a dẹ̀ wà ń lù yìí ni. Màá san owó kán kọ́kọ́ pa gbogbo nǹkan tó ń dùn mọ́ ẹnu, including your mother. Bẹ́ẹ̀ ni. Do you know what it takes to raise a child? Ẹ wo ọmọ tó fi kíní fọ́ lójú yẹn. Wọ́n ti arrest bọ̀bọ́ yẹn. Ọmọ 18 tó ṣẹ̀ marry. Ó marry ní 18 years. That is last year. Ọmọ yẹn ò tí ì pé 19. She's just 18. Wọ́n ti tì í fún ọkọ. Ìgbà tán tì í fún ọkọ, young guy náà ni ọkọ ẹ̀. Ó fi ẹ̀ṣẹ́ fọ́ ọmọdé yìí lójú. Kì í ṣe eléyìí tó ń na ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ o. Eléyìí fi ẹ̀ṣẹ́ fọ́ ọmọ 18 years old ní ojú. Ojú yẹn bẹ́jẹ̀, ojú yẹn wú. Òun ló wá gbé wá sí hospital pé kọ́kọ́ treat ẹ̀ káwọn padà lọ sílé. Ìgbà táwọn tó wà lọ́spítù rí, ẹ rí bó ṣe ń wa girl yẹn mọ́ra, tó ń wa girl yẹn mọ́ra. Ó ní, "Ẹ leave my wife, leave my wife." If she's your wife, ó dẹ̀ mọ̀ pé ṣó, come on. Àwọn nǹkan kan wà ó lè ṣe fọ́mọ mi, Ọlọ́run, I swear to God. Àfi tí bá ti kú o, ṣá gbàdúrà pé kí ti kú. Ó fi ẹ̀ṣẹ́ fọ́ ojú ọmọ 18 years old. How from birth, ẹ̀yin èèyàn, to 18 to 17, taking care of a child. Ó wá gba ọmọ yẹn within a year. Ó wá fi ẹ̀ṣẹ́ fọ́ ojú ẹ̀ tó jẹ́ pé ó wá dé hospital. Ṣé mo nǹkan tó break heart mi jù? Ìgbà tí wọ́n pe Harrison torí pé domestic violence nìyẹn. Tí Harrison débẹ̀, ọmọ 18 yìí ló tún bẹ̀bẹ̀ pé kán jọ̀ọ́ kán má arrest ọkọ. Ṣé mo nǹkan tó break heart mi? Ó ní his mother did not like me already. Ó ní ìyá ẹ̀ ò like mi. Tẹ bá wá arrest ẹ̀, wọ́n tún máa sọ pé fault mi ni. Nǹkan tó break heart mi jù nìyẹn. Mo yọ omi lójú báyìí. You have no idea what women are going through. Omi ẹkún bọ́ lójú mi. 18 years, ẹ̀yin èèyàn, kò tọ́jú ọmọ for 17 years. Kọ́mọ olórí burúkú kan gbà fún ọdún kan, kó fi ẹ̀ṣẹ́ fọ́mọ yẹn lójú, kí ọmọ mi tún wá máa sunkún wípé ẹ jọ̀ọ́ ẹ má arrest ẹ̀. Tẹ bá arrest ẹ̀, ìyá ẹ̀ ò like mi tẹ́lẹ̀. Ah! Màá pa ẹ́, màá pàyà ẹ̀. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kíní.
Ibi tá a bẹ́rù la bọ́mọ. Do you know what it takes to raise a child? To even give birth to a child, not talk of to raise a child. Mo wá fún ẹ less than a year, ọmọ 18 years old. Wọ́n máa fẹ̀ṣẹ̀ fọ́ ojú ẹ̀. Ọmọ tún máa máa sunkún pé kẹ́ wọ́n máa arrest èèyàn tó lù pa, tó wá gbé wá hospital. Pé tẹ bá arrest ẹ̀, ìyá ẹ̀ ò like mi, wọ́n á tún blame mi. Màá pa ìyá ẹ̀, màá pa ìwọ. Ẹ wò ó, ojú obìnrin rí tó. Just because you pick right doesn't mean that your own children will fall into the right Àwọn òbí mi wà, wọn ò raise ọmọkùnrin wọn dáadáa. They don't raise their male child. Female child are not meant to what's it called? Mi ò bímọ obìnrin torí pé kó wá sìn ẹ́. Fuck you, fuck your mother. Go and meet your mother. Ọmọbìnrin mi ó ní life tiẹ̀ náà. If you know you want to fight, lọ sí gym, lọ bá ọkùnrin ẹgbẹ́ ẹ̀. Ọ̀lẹ ọkùnrin ló ń na obìnrin. This thing used to scare me. Tó bá bímọ obìnrin, tó bá yan ọkọ dáadáa, Alhaji is a good man. Ẹ̀rù máa ń bà mí ní lójoojúmọ́ pé, ah, ìwọ Ọlọ́run, màmá ní gbogbo nǹkan tó bá máa ṣe fún mi, jẹ́ kí ọmọ mi yan ọkọ, ọkọ tiẹ̀, ọkọ dáadáa. Ó fẹ́ ọmọ Haúsá, ó bá àárín Yorùbá jẹ́. Ṣèbí ìwọ náà sọ pé òun dó àwọn, ṣèbí Akin náà sọ pé òun dó àwọn celebrity tó máa ń ṣe kí n tó sọ pé ìkan tún lóyún fún náà. Àwọn celebrity tó wà ní ọkọ. Ó ti bá àárín Yorùbá jẹ́, ó ti mọ̀ pé àṣírí òun ti tú. Ó wá lọ sáàrin Haúsá, kò tún lè within a year marriage yẹn break, kò pé a year gan. Nǹkan tó ju obìnrin rí kì í ṣe nǹkan tó easy. Kò pé a year gan. For what reason? For what reason? Ẹ̀yin náà lẹ máa tún kóra yín lọ. Wọ́n ní àwọn obìnrin tún wà ní comment section tó tún hail ẹ. Just imagine. Wọ́n sọ pé women supporting women. Irọ́ ni. We don't support each other. We don't. Àwọn wèrè kan wà, pick me ni wọ́n. Kò sí how broken and damaged the man is, they will still go there. Alhaji akọrin fún wọn, á lé wọn lọ́la, akọrin lẹ́nìí, á lé wọn lọ́la, ẹ lè ṣì ń lọ sí kílẹ̀ ló ń ṣe. Wọ́n ní bí Emmanuela tún ṣe kúrò, more than 50 ló tún ti tòun sí tó tún fẹ́ wọlé. I don't know. Àwọn obìnrin ò kí ń lọ́pọ̀, wọn kì í lo bí àwọn ò ní ni o, àbí wọn kì í lo ọpọlọ. Ẹ rí àǹtí wa náà, àǹtí mi, ẹ má bínú, stray bullet máa bá yín tó lọ ń jà ní palace Ọọ̀ni ládùúgbò bó ṣe pọ̀ tó ń bẹ̀ mẹ́fà, ó tún lọ ń jà. Kí ló lọ ń jà fún náà? Mo dẹ̀ máa ń sọ fún àǹtí yẹn pé tó bá tiẹ̀ fún ẹ ní chance láti wọnú ààfin Ọọ̀ni, ó lè survive because the women there, they are women of substance. Wọ́n gbé dání, kò sí ìwọ ò ní shop, o ò ní degree, o ò ní nǹkan kan, òbò nìkan ló ní. Òbò wo gan-an lẹ́yìn ọmọ mélòó? Àwọn obìnrin tó wà ń bẹ̀, o ò rí bọ́n ṣe gbé dání ni. Ṣèbóbìnrin kan ló ra mọ́tò ńlá bọ̀gìnì bọ̀gìnì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Mọ́tò yẹn ò lè less than 50M. Ìwọ tó ń wọ teru material, o fẹ́ lọ compete, báwo ló ṣe fẹ́ compete? Iṣẹ́ wo ló ń ṣe? Tó bá tiẹ̀ fún ẹ láyè gan, o ò ní lè survive. We have to think. We have to think. Ọ̀dẹ̀ tó ń sọ pé wọ́n fẹ́ fẹ́, wọ́n fẹ́, ó ń fẹ́ ọ̀rẹ́ méjì papọ̀, ó ń dó ẹ̀yìn méjèèjì papọ̀, inú ẹ̀ ń dùn. Kí ló rí he? Tó bá jẹ́ pé Akin dáa ni, in fact, kí wọ́n sọ fún ọ́fíìsà yẹn pé wọ́n fẹ́ fẹ́ ìyá ẹ̀, kò ní lọ. Bọ́ Akin ò dáa. Ọmọbìnrin yẹn tó bá ń ṣiṣẹ́, á wo ìgbà tóun ń ṣiṣẹ́ àti ìgbà tóun fẹ́ Akin.
Awo méjèèjì síra. Mò ń ṣiṣẹ́, mò ń jẹun, kí ni mo need Akin fún? Kò sí. Kí ni Akin add sínú life Nafisa yẹn? Kò sí. So kí ló wá fẹ́ gbéyàwó kejì wá fún? Ṣé o tiẹ̀ ti tọ́jú mi tán ni? Ọkọ mi máa ń sọ kíní kan fún mi pé, wo ìwọ, mi ò lè fẹ́ ìyàwó kejì lé ẹ lórí o. Wípé container lẹ́rù ẹ̀. Mi ì dẹ̀ tiẹ̀ tí gbé tán, ọrùn ti fẹ́ wọ̀ mí. Mo tún máa ń sọ kíní kan fún mi, tọkọ mi gan bá mú ìyàwó kejì wá, mi ò ní lọ. I go nowhere. In fact, màá tún double nǹkan tí mò ń gbà ni. Màá ní, à, orí ẹ ló kún. Ṣebí mi ò náwó ẹ̀ dáadáa ló fi lọ fẹ́ ìyàwó kejì. À, jẹ́ kí n ná sí i. Èmi ò tiẹ̀ ní máa wọ business class mọ́, private jet la máa máa gbé. Bẹ́ẹ̀ ni. Ẹ wá dúró sínú comment section, ẹ wá ń ṣòṣì. Ṣé ọkùnrin dé, tó bá tún bojú yín jẹ́, ẹ tún jáde. Ẹ rí bí Nafisa ṣe wá explain. Tó bá dáa ní alákọ̀ọ́kọ́ lọ, ẹlẹ́ẹ̀kejì lọ, kò tún lè tọ́jú ọmọ. Ó wá ń ṣègbéyàwó kiri pẹ̀lú ọmọ inú ẹ̀. Ó ní ìyẹn náà tún ti kẹ́bẹ̀. Ẹ tún ṣì ń praise irú ọkùnrin. Ẹ̀yin lẹ máa ń jẹ́ kó máa sọ̀rọ̀ sí wa o. Ẹ̀yin obìnrin játijàti lẹ máa ń jẹ́ káwọn ọkùnrin máa sọ̀rọ̀ sí wa. Tó máa ń rò pé orí wa ò pé. Ẹ̀yin lẹ máa ń fún wọn lọ́rọ̀ sọ pé kò sí bó ṣe treat obìnrin. Ẹ gbọ́ nǹkan tí Churchill sọ ni. Ó ní nobody ṣe kinní kan. Rosie ló fi ara gbẹgba. Because tí ọkùnrin bá ṣe àṣemáṣe, obìnrin tó bá wọbẹ̀ ló máa fara gbẹgba. Rosie ló fi ara gbẹgba Churchill, torí ẹ̀ ni ò ṣe feel ẹ̀. Tó sọ pé nobody made me, nobody ṣe kinní kan for me. If she wasn't there, another person would be there. Churchill did not face anything. Rosie ló fi ara gbá ẹgba nígbà tí Tonto Dikeh. Tonto Dikeh ní fans yẹn. Gbogbo ṣẹlẹ̀ wọ́n pé society tá a wà, tí wọ́n bá ti rí pé o lọ gbọ́kọ ọlọ́kọ àbí ọkọ celebrity kan, ah, ò ní lọ. Ọjọ́ tèmi ń sìn, kí ni Churchill sọ? Ó ní if she wasn't there, another person would be there. Àfi tẹ́niyàn ò bá famous o. Òun nìyẹn pé o kàn ṣàṣedànù ni. Ẹ má máa fi ara pé òun sọ fún yàn. Wọ́n ní, are they telling us they are proud of what he did to that little girl and other women? Ọmọ Nafisa yẹn kéré o. Ọmọ kékeré ni. Mo dẹ̀ ń sọ kinní kan tí mo dẹ̀ ń tẹ̀ mọ́ yín létí. Ọmọ Hausa ò kì í ṣe aṣẹ́wó most of the time, but virgin ni wọ́n kó tó di pé ẹ marry wọn. So báwo ni o ṣe lè keep virgin? Àwọn ọmọ tó ń tàǹbà, àwọn ọmọ tí ò kì í ṣolóṣó, tó kì í gbé kiri. So how can you not be able to keep a virgin for a year? Àwọn ọmọ tó gba home training. Ó fẹ́ Yorùbá, kò dáa. Yorùbá méjì ló ti fẹ́ sí tó ti divorce. Ó tún ti fẹ́ Hausa, ìyẹn náà ò tún dáná. A tún lọ fẹ́ Igbo nsìn. Ó wá ń rotate tribe. Ó ń rotate tribe. Both home and abroad ni o. Àwọn obìnrin orí wọn ò pé o. In fact, ẹ bá ráwọn òyìnbó bíbá iná. In fact, wàá béèrè lọ́wọ́ èmi gan, èmi gan orí ẹ̀ tún dọ́ta ju blacks lọ. Both home and obìnrin generally generational mumu ni wọ́n. Generational mumu. Tẹ́ bá tiẹ̀ fẹ́ kú nítorí ọkùnrin, ẹ kú nítorí Dangote is worth it. Tó bá yẹ pé Dangote ló fẹ́ fọ́rẹ̀ méjì báyìí, wàá tẹ̀ sọ pé ah, generational wealth, ó lè jẹ̀yà mọ́, àwọn ọmọ ò lè jẹ̀yà mọ́. The elite ló ń bá tò. Ó tiẹ̀ wàá tiẹ̀ mọ̀, wàá mọ reason tó tiẹ̀ kò tiẹ̀ ní bí ẹnu. Because á sọ pé ìyàwó mi, okay, mo fẹ́ fọ́rẹ́ ẹ̀, ó wọ̀ mí lójú, take a private jet, take a refinery, take a Lamborghini. Bọ̀bọ̀dá Akin, kí lẹ ní? Kí lẹ ní? Àwọn tí ò bá ti lówó yẹn náà ní ìṣekúṣe máa ń wọ̀ lẹ́wù. Ọkùnrin tó bá ti ń ṣèṣekúṣe kiri, wọn ò ní nǹkan kan. Ẹ bẹ̀ kí ni bọ̀dá ṣé ó nínú Nollywood a máa ka the first 10, bọ̀dá Akin ò sí ńbẹ̀, the first 20 kò sí ńbẹ̀. Ìgbà tó ń rí iṣẹ́ ṣe lẹ́yìn kan bóra, kan bó ẹpọ̀n, ó ti tán.
Kọ́ wọ́n máa wá àwọn fine fine girls from flower to flower, from flower to flower. Kọ́ máa disvirgin àwọn ọmọ kiri. Mo máa sọ fún yín, ẹ bẹ̀rù ọkùnrin pupa. Àwọn yẹn, they are just time waster. Time waster ni wọ́n. Wọ́n wá ní ẹ máa gbọ́ o. And it's still the same type of stupid men that stereotype single woman as single mothers as if they were not the one that put them in that situation. Mo máa ń sọ kinní kan fáwọn ọmọ mi. Mo ní be stingy with your womb. Kí tó lóyún f'Alájì. Ah, ọmọ mo rò ó. I took my time. I frustrated his life. Nǹkan tọkùnrin bá máa ṣe ló máa ṣe o. But I took my time. Mo máa sọ fáwọn ọmọ mi, be stingy with your womb. Don't give your womb to anybody just like that. Make sure you use or is using. CD ni o, tóbìnrin wá tọkùnrin wá. Má kárùn, àrùn alárùn ò kì í re ṣinṣin. Ló sọ pé ẹ pull out game on point. Ah, má ọmọ mi máa rẹ́rìn báyìí. Be stingy with your womb. Má ṣí kíní ẹ sílẹ̀ fún just anybody. Make sure it's worth it. Má jẹ́ kí love kó máa yí ẹ lórí. There is something they call love bombing. Ọkùnrin mọ kíní, ọkùnrin are more deceptive than obìnrin. Ọkùnrin nínú mind ẹ, ìwọ ló ń create future. Most of the time tóbìnrin bá bọ́ ọkùnrin sùn, they are interested. Ọkùnrin lè máa lé ẹ torí pé ó fẹ́ dú ẹ jẹ. Ó máa máa ṣe gbogbo nǹkan fún ẹ, ó máa máa lé ẹ, ó máa máa lé ẹ, ó máa máa rè ẹ́, ó máa máa fojú ẹ mọ́ra. Tó bá ti rí nǹkan tó fẹ́ sìn, ó ti fi ẹ́ lẹ̀. So they are more deceptive. They deceive women to have something with them. But most of the time, a woman is ó fẹ́ bẹ́ẹ̀ sùn. She's not going to do it because she wants to chop and clean out and go. Most of the time, in their head, oh, this is my man. But in man's mind, ah, then jẹ́ ọmọdé èké kú. She's proving so stubborn. Ẹ jẹ́ sáré jẹ́ kí n fi í lẹ̀. Á jẹ́ pé Nọ̀físà yẹn tó bá jẹ́ pé ẹ máa gbọ́ o, Nọ̀físà yẹn tó bá jẹ́ pé virgin ni, ọmọ Haúsá yẹn. Á jẹ́ pé torí pé ó mọ̀ pé òun bí ọmọ yẹn fún ní hard time pé wọ́n mi ò lè bẹ́ẹ̀ sùn, ó dìgbà tó bá marry. Bí á torí ẹ̀ ló ṣe tètè lọ ṣe marriage torí pé ó fẹ́ jẹ ọmọ yẹn. Ẹ rí pé ó tún mú ọ̀rẹ́ ọmọ yẹn sí. Bí ọmọ yẹn bí á virgin ni, tó dẹ̀ ti mọ̀ pé èlò l'Haúsá máa ń gbà fowó orí, wọn ò ń gbà nǹkan kan. Tó bá ná 100,000, 200,000, ó ti fẹ́ yàwó nìyẹn. Tó kọ̀ọ̀kan wò pé kóun sáré jẹ́ pápàpá. Tó tún ti wá rọ̀rẹ́ mi, tí yẹn náà sọ pé tó ò bá tún ṣe wedding pẹ̀lú mi, mi ò lè fẹ́ ẹ. Tó tún sáré ṣe wedding ẹlẹ́ẹ̀kẹrin pápàpá within the space of one year, ó ti fẹ́ obìnrin méjì. Na so dem dey do am. Na so dem dey run am. Ṣé oṣooṣù ni bọ̀dá Akin fẹ́ máa fẹ́yàwó ni? Kí ló ń wá kiri? Kí ló sọnù? Kí ló need? Pẹ̀lú bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lo kádàrá, tẹ́ ń lo nǹkan òbò, tẹ́ ń lo omi òbò sí báyìí. Ẹ dẹ̀ wọ number one nínú Nollywood, ẹ ṣe fíìmù kankan, ògo òun náà ò bùyọ. Tẹ́ ń gbára wọ̀ kiri, tẹ́ ń wá virgin. Ẹ lọ kó virgin méje, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ògo òun náà ò búyọ, ògo òun dà báyìí. Àwọn obìnrin gan ló sì ń rán ọ̀nà ẹ̀nu Nollywood. Mo sọ fáwọn ọmọ mi, be stingy with your womb. Bẹ́ẹ̀ ni. Any sport ẹ ti tẹ́dílẹ̀, ẹ ti lóyún. Ẹ wo Nọ̀físà yìí, kò máa lóyún. Àbí ṣé Sùlíyà lórúkọ ẹ̀mí tí ẹ mọ orúkọ ẹ járe? Kò máa lóyún. Ọmọ yẹn ti understand. Ó rí, ẹ rí ń jọ wedding yẹn. Ẹ rí pé bọ̀dá Akin ló ń kágbádá tó ń kọrin mọ́lẹ̀.
Ẹ rí ìjọ wedding yẹn, ẹ rí pé kò rọra ń jó. Òun kò bí pé kò like máa yẹn, bí pé kò like Akin. Akin ló force ara ẹ̀ sí lórí. Ọmọ oró wá ṣeré jàre, àwọn obìnrin nìyẹn. Pack your load and go. Pápápá, má fún wèrè lọ́mọ. Ẹ rí àbúrò, ṣé cousin Davido ni? Ó lóun ti wà nù bí i 6 months pregnant. Èmi ò advice nǹkan burúkú o, but nǹkan tó bá ti pay ẹ, my dear, ṣe. Àwọn ọkùnrin ò deserve ẹ. Tó bá sure ẹ pé òun deserve ẹ, do it. Tí ò bá deserve ẹ, ẹsẹ̀kẹsẹ̀ má. Ó ti wà 6 months pregnant, oyún ti ga. Ló bá rí pé ọkọ òun bí ó ń báyàn kan sùn, àbò ń bá maid sùn, àbò ń bá nǹkan kan. Wọ́n very disgusting, disgusting. Àbúrò de kí kò wọ́ tó bá máa ṣojú ẹ̀ yamayama, kò mean pé ò bá jẹ́ ọmọ Jésù, kó jẹ́ pé Jésù ló bí ẹ. Ọkùnrin sì máa, ó sì máa ṣe. Ah, àwọn Beyonce, ṣé wọn ò cheat on them? Bọ́n ṣe fine tó, bọ́n ṣe lówó tó. Cousin Davido, ó ti wà 6 months pregnant, tọkọ ẹ̀ lọ ń bá bíá maid sùn, àbí ọmọ neighbor sùn, àbí nǹkan kan sùn. Ó ṣẹ́ oyún yẹn sọnù ni. Òun fara ẹ̀ ló sọ. Ó ṣẹ́ oyún yẹn sọnù ni. Ta ló ráyè òṣì? You will now be stuck with a man. You are not a tree. Leave. Tó bá lọ, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ìgbà tó wà ń bẹ̀, ibo ló wà? Ta ló rí ẹ? Ṣe rí, ọkùnrin gbọ́dọ̀ jẹ́ addition sínú life ẹni, not a subtraction. Kì í ṣe pé kí life ẹ wá dim. Àìmọye obìnrin míì, obìnrin míì máa function dáadáa tí ò bá sí nílé ọkọ. In fact, study sọ pé obìnrin function dáadáa because women naturally, they are not lazy tó ò bá sí nílé ọkọ. But the responsibility of motherhood, everything hood, wifehood, oore tí ò lọ́pẹ́, oore tí ò ó yẹ kó máa, obìnrin will be a cook, will be a teacher, will be a mother, will be a, wọn ò dẹ̀ sọ salary fòbìnrin. Obìnrin ló tún máa máa ṣiṣẹ́. Ní ìbẹ̀rẹ̀ láti tìkọ́ ṣe, Ọlọ́run sọ pé ẹ Adam àti Eve ti ṣẹ̀, wípé òkè Adam inú làágùn ẹ̀ ló ti máa máa jẹ, obìnrin inú kíní ẹ̀ ló ti máa máa bímọ. Ṣé Ọlọ́run sọ pé kóbìnrin máa ṣiṣẹ́ ni? Àwọn olórí burúkú nǹkan wá sọ pé 50-50. Tó bá fẹ́ ṣiṣẹ́, choice mi ni. Wọ́n sọ pé ẹ mi ò lè fọbìnrin tí ò lè ṣe 50. Ṣé tèmi bá ń go through life and death láti fún ìwọ ní ọmọ, ṣé o bá mi ń pín 50-50 nínú labour pain yẹn ni? Ṣé o bá mi pín 50-50 nínú labour pain that can take my life? Tí bá kú, tọ́tà mi bá kú sí ipò ọmọ bíbí, ṣe bó máa fẹ́ yàwó mi ni? Legacy mi lọ, ó parẹ́ nìyẹn náà. Ṣé o máa fún mi? Àìmọye ọmọ tó ti kú dànù. Ṣé o ń bá mi pín nínú 50-50 labour pain tí máa destroy ara mi, tí máa fẹ́ lè gbàbẹ̀ sọ́dá? So why would I work for you? Kó wá sọ pé ẹ èmi máa tọ́jú ilé, èmi máa dáná, èmi máa clean, èmi máa fọṣọ, èmi máa ṣe lé, èmi máa ṣe gbá, màá tún ṣiṣẹ́, màá tún sọ pé kí n tún máa yọ 50-50. Òpònú àwọn ọkùnrin kan ṣe podcast. Wọ́n sọ pé tóbìnrin, èèyàn yẹn jẹ́ yẹn sọ pé tóbìnrin bá tilẹ̀ lóyún, wípé ọkùnrin ló yẹ kó wà responsible. Àwọn yẹn sọ pé obìnrin náà ó yẹ kó gbéra ẹ lọ sí hospital, ó yẹ kóun náà mú 50 lẹ́nu owó tó ṣiṣẹ́ fún. Mi ò lift fi mi lift ẹsẹ̀ rí. Mi ò lè parọ́ fún yín, gbogbo ìgbà tí mo wà ní oyún. Mi ò mọ̀ pé there is something they call mi ò mọ orúkọ tó máa ń pè jáde, àwọn Chinese ló máa ń ṣe. Mi ọkọ mi ló mọ̀, mi mọ̀, kò dẹ̀ sọ fún mi. Bí mo ṣe bímọ tán báyìí tí mo délé báyìí, ọkọ mi, àwọn nọ́ọ̀sì kan ti wà, méjì ni wọ́n, Chinese culture ni. Ọkọ mi ló sanwó, ó ti sanwó gan kó tó di pé kinní wọ́n ti allocate fún mi, kò sọ fún mi. Bí mo ṣe bímọ tán báyìí, àwọn ló wá ń take care mi, àwọn ló ń dáná, àwọn ló ń wẹ baby, àwọn ló ń ṣe everything. Àwọn ṣe mọ̀ pé Chinese wọ́n ní bó ṣe máa ń se oúnjẹ, àwọn oúnjẹ tó máa ń sè tó wà nutritious bákan. They are nurses o. I don't know that that thing exists in America. They are nurses. When you don't recognize your body, when you don't share kini. Tí bá jáde, àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo ti bímọ rí. Mo ní ẹ̀ lè mọye tọ́kọ mi san for me to have this body.
Wọ́n máa bá ẹ pín 50-50. Ṣé ìgbà tí bá ń lọ sípò ikú àti ààyè, òun bá mi pín 50-50 yẹn ni? Tí màá fi máa bá ẹ pín 50-50 torí pé òun ṣiṣẹ́. Ọlọ́run sọ pé ọkùnrin ni kó ṣiṣẹ́. There is no part tóbìnrin tí ń ṣiṣẹ́. There is no part tí obìnrin ti ń ṣiṣẹ́. Ó àfi obìnrin tó bá wù, tó bá yẹ pé career woman yẹn, choice yẹn ni. But men are now being like, men demand too much from women. Tó bá gba cook, wàá sanwó fún cook náà. Tọkùnrin òun nìkan bá ń ṣe, tó bá ń gbé, ṣèbí wọ́n máa sanwó fẹ́yàn tó máa clean, wọ́n máa sanwó laundry, wọ́n máa sanwó cook, wọ́n máa sanwó kinní kan. But tóbìnrin bá ti dénú ilé, obìnrin ló máa ṣe gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́. Obìnrin ló máa ṣe gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ náà. You will do everything for free without getting paid. Motherhood is for free without getting paid. Ẹlòmíì ò tún ní gba kí ló máa ń pè push gift. Ìbílẹ̀ o ti bímọ, o ti bímọ nìyẹn. Your child ni kò jẹ́ surname mi náà. Ó ní mò ń sọ pé tó bá kú pẹ̀lú oyún, the man will marry another wife. So orí owó lọkùnrin ń ṣe fóbìnrin. Wọ́n á tún lù ẹ́ nínú marriage náà ni. Wọ́n á tún cheat on you náà ni. Ẹ wá sọ pé àwọn ọmọ kan sọ pé àwọn ò fẹ́ bímọ. Báwo náà ṣe ní sọ pé wọ́n fẹ́ bímọ? What is given to women tó bá bímọ? Àwọn ẹ lọ wo percentage àwọn obìnrin tó ń kú. Mo ní mo gbọ́ doctor kan tó ń sọ pé BBL tún ṣì wà safer ju CS lọ. Mi ò, I was shocked. Wọ́n ní BBL wà safer ju CS lọ. So why would I want to work? Kí tún máa bá ẹ ṣiṣẹ́ àágùn nígbà tó jẹ́ pé èmi mò ń múlé dúró. My dear, you go provide. Ẹ gbàgbé. Hello. Mummy ẹni ìtàn, ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Na you go provide. Don't take it lightly. Don't do that shit with any man. Ọkùnrin tó bá ti sọ fún ẹ pé àwọn 50-50, o ò gbọ́dọ̀ ṣe kinní kan, o ò gbọ́dọ̀ ṣe kinní. Ẹ wo bó ṣe ń compare ọmọ Ọ̀tẹ́dọ́lá sí a normal Nigeria. Àwọn olórí burúkú ọkùnrin tó jẹ́ pé wọn ò ṣiṣẹ́, wọn ò ṣàbọ̀, wọn ò ní owó, ìran wọn ò ní owó, àti ọmọ Ọ̀tẹ́dọ́lá tó jẹ́ pé she is privileged from birth. And you are comparing the pregnancy of ọmọ Ọ̀tẹ́dọ́lá with a normal Nigerian woman that is struggling. Ọmọ Ọ̀tẹ́dọ́lá, ẹ gbọ́ nǹkan tí Mr. Eazi sọ ni. Ó ní àwọn ti ní over 20 doctors on standby wípé in case Ọ̀tẹ́dọ́lá ní cruise ship o. Ṣé ẹ mọ̀ ṣá? Tí ò ṣiṣẹ́, ṣé ẹ mọ iye tó ń park cruise ship sórí omi, parking lásán? Ṣé ẹ mọ iye tó ń park ẹ̀? Bàbá ní owó, ọkọ ọmọ yẹn ní owó burúkú burúkú. Ẹ wo ibi tán ti ṣe marriage, ẹ wo ibi tán ti ṣe kinní. Wọ́n ní wọ́n ti ní 20 doctors in different countries. So ibi tí pregnancy yẹn bá ti bá wọn, they already, wọ́n ti sanwó room private to private làwọn yẹn lò. Tẹ́lẹ̀ pé penthouse room. Nigerian man sọ pé ẹ wo bọ́tẹ̀dọ́lá ṣe fine. Wípé Nigerian women wọ́n máa dára lẹ̀ ní wọn ò ní fine. Ṣé o lè sanwó doctor tó ń san fọ́tẹ̀dọ́lá? Àbí bàbá ẹ ní? You see, don't ẹ má máa tí bá rí ọkùnrin gidi, ẹ wò, I will tell you, ah, má jẹ́ ó lọ o, my dear, ọkùnrin tó dáa lélẹ̀, ó máa máa kẹ́ ẹ lójú, ó máa máa kẹ́ ẹ nímú, ó máa máa ṣe gbogbo nǹkan fún ẹ, ó máa dàbẹ́ ní pé yìí, wọ́n máa máa sọ pé o lògùn fún wọ́n ẹ, àmọye ìgbà tó máa sọ pé mo lògùn fọ́kọ mi. Wọ́n máa sọ pé o lògùn fún ni. Tó bá tọkọ ẹ bá ti dáa, wọ́n máa sọ pé òun lògùn fún ni, pé kì í ṣojú lásán. Ó máa dàbẹ́ ní pé ò jẹ̀yà rẹ̀. Irú ayé tó yẹ kóbìnrin máa live ni. Ẹ wá ń kó irú bọ̀dá játijàti. Ẹ́ àwọn tó ń stereotype obìnrin nínú comment section. Wọ́n ní, and we have some sick bloggers too, encouraging the useless man to get married to more young women in case their wives are not taking care of them well. Okay, bọ̀dá Akínfẹ́ alákọ̀ọ́kọ́ ò mọ oúnjẹ sè, ẹlẹ́ẹ̀kejì ò mọ orun sùn, ẹlẹ́ẹ̀kẹta kí ló tún ṣe ẹlẹ́ẹ̀kẹta? Wọ́n wá sọ pé kẹ́ máa pààrọ̀ obìnrin, kọ́ máa ba ayé àwọn obìnrin jẹ́. Ó ti sọ the first wife the single mother.
Ó sọ the second wife the single mother of three náà, bíi two or three. Ọlọ́run ló yọ Nọ̀físà yìí, òun náà ò bá ti di single mother of one. Ẹ tún sọ pé kó tún lọ máa fẹ́ sí i. Ẹ̀yin náà lẹ tún máa sọ pé obìnrin tó bá ti bímọ rí o, red flag ni wọ́n, ẹ má fẹ́ wọn o, kí ló dé tán stay pẹ̀lú baby daddy wọn o. Ẹ rí irú ilé ayé tá a wá. Torí ẹ̀ mo sọ pé, my dear, má wojú ṣe. Bẹ́ẹ̀ ni. Let them serve you because you are serving them with everything you have. Let them serve you. Má wojú ṣe. Torí tó bá dàgbà lénìí, tọkùnrin yẹn bá wá bá ẹ lénìí pé òun ò ṣe mọ́, ta ló máa fẹ́ fẹ́ ẹ? Ọkùnrin lè má nífẹ̀ẹ́ o. Ẹ mọ nǹkan tó tiẹ̀ máa ń bẹ̀ mí lẹ́rù. Àwọn ọkùnrin máa ń ṣe kinní kan torí ẹ̀ mo sọ pé ọkùnrin, they are more selfish than women. Tóbìnrin bá ti bèrè owó, ah, ó bèrè owó, ó bèrè owó, gold digger, ẹ bèrè lọ́wọ́ wèrè wọn pé gold wo ni bàbá ẹ ní tó fẹ́ dig. Tó bá ní gold gan-an, ṣé o ní gold, orí gold rí ni? Àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n fẹ́ fẹ́ obìnrin sílé, wọ́n mọ̀ pé àwọn pàpà súpé náà like o, àwọn oní club club girls, àwọn runs girl náà like, tó máa ń gbé wọn débẹ̀, tó máa ń ṣera wọn níṣekúṣe yẹn náà like o. But tó bá ti fẹ́ fẹ́ obìnrin sílé, wọ́n á lọ wá good girl, wọ́n á fẹ́ yẹn sílé torí pé ìyẹn, she has the image. Ẹ̀yin ò sí lọ fẹ́ bad girl tẹ́ ẹ like yẹn sílé. Torí ẹ̀ mo sọ pé ọkùnrin, they are hypocrites. Gbogbo nǹkan tó sọ pé obìnrin ń ṣe lọ, ọkùnrin gangan ló ń ṣe é. Tó bá mọ̀ pé ọmọ runs ló like, fẹ́ ọmọ runs, but they will pretend. Mo ní eléyìí tó tiẹ̀ ń shock mi nílùú yìí ni pé ọkùnrin míì gan, agége ni, agége bread ni. Á dẹ̀ lọ marry torí pé kò fẹ́ ká kéèyàn mọ̀ pé agége ni. Á dẹ̀ máa yọ́ lọ hotel, á lọ máa bókùnrin sùn, á máa tẹ̀ bọ́ọ̀dù ọkùnrin, á wá máa tẹ̀ bọ òbò obìnrin. Kíní yẹn dẹ̀ máa affect obìnrin nínú òbò. Á lọ máa tẹ̀ bọ ọkùnrin, awọ sáwọ, raw raw chicken. Á dẹ̀ wá máa tẹ̀ bọ òbò obìnrin. Obìnrin gan lásán, ẹ jẹ́ n sọ bí kíní yẹn ṣe wà dangerous fún obìnrin in case tẹ́ ẹ bá mọ̀. Obìnrin tó bá fẹ́, ta bá fẹ́, ah, ta bá fẹ́ ṣàndí, wọ́n ní, àbí tó bá fẹ́ wipe, let me use wipe. You will wipe from front to back. It's not good to wipe from back to front. Ṣó yé yín? Mo fi yẹn ṣe example ni o. Wípé má nù ú látẹ̀yìn síwájú, nù ú láti iwájú sẹ́yìn so that particles ẹ̀yìn kò ní kan wájú. Torí tí particles ẹ̀yìn bá kan wájú, ah, problem ti wà. Ibi iwájú obìnrin, ojú òbò obìnrin ó wà sensitive gan. Why imagine ọkùnrin tó lọ ń nà sínú ìdí ọkùnrin níta, tó dẹ̀ máa dénú ilé, tó máa wá nà sí òbò obìnrin nínú ilé. Ẹ máa sọ pé obìnrin yẹn lọ sí hospital, infection, infection, kò ní mọ̀. Ó dẹ̀ ń gbé pẹ̀lú ọkùnrin for over 5 years, 6 years, ó dẹ̀ mọ̀. Àìmọye family míì tó jẹ́ pé HIV yẹn, bàbá ló lọ ṣorí burúkú ńta tó kó bá ìyàwó, ìyá tún kó bá àwọn ọmọ, ò ní mọ̀. Mo máa ń bẹ ọkọ mi ní pé jọ̀ọ́, tó bá máa dóbò ńta, lo condom. Má ro tèmi, ro tàwọn ọmọ mi. Because o ò lè sọ, there are things we share as family. Even nǹkan tá a ṣe ń share kíní, o ò lè sọ, o ò lè control kíní anything. Àwọn ọmọ mi máa dé inú cosmetic box mi, wọ́n máa dé bí earring mi, wọ́n máa mélè, wọ́n máa mélè, nǹkan lè lọ prick mi kó prick wọn. Bó ṣe bàbá máa kó ń ta, bàbá ò ní mọ̀ pé òun ti kó, ó máa bá ìyá sùn, awọ sáwọ raw nínú ilé. Ìyá máa ṣe oríṣiríṣi nǹkan, ọ̀bẹ lè gé lọ́wọ́, nǹkan báyìí lè prick ẹ̀ lọ́wọ́. Àwọn ọmọ ti kó náà ni. This is the kind of life women live. So my dear, dájú pa, lejú, má rẹ́rìn-ín, gba gbogbo nǹkan tó bá lè gbà, live the best life with that man. If he's not ready to provide it, let him go. Because a lot of things lobìnrin máa ń go through. Tó bá sọ ẹ́ di single mother tán, tó ti waste prime life ẹ pẹ̀lú wọn, ta ló fẹ́ fẹ́? So when you are with them, make sure you are getting the best life that you can ever get.
Because ó possible kó kú mọ́ bẹ́ẹ̀. Àìmọye èèyàn tí ìyàwó ẹ̀ ti kú toyún toyún, wọ́n ti fẹ́ yàn mí nù. Ìyàwó wọn tẹ̀ ti gbàgbé ìyàwó. Wo, my dear, 5 years náà máa fi rántí ẹ̀ tó máa fi lọ sí burial ground ẹ̀. Lẹ́yìn yẹn, wọ́n ti move on. Lẹ́yìn yẹn, wọ́n ti ṣe kíni? Wọ́n ti move on. Ó ní, and we have some sick bloggers too encouraging the useless man to get married to more young women in case their wives are not taking care of them. All I know is that all those men doing evil, all because they feel no one can stop them, will surely reap all their soul today in future. Let me tell you something. They are not doing evil. Evil. Women are just being stupid. We are just born into generation of women that are becoming stupid and stupid, and mo come across the post bọ̀bọ̀ kan. Ó ní ẹ̀ notice pé àwọn obìnrin gan ò fẹ́ date mọ́. Mo ní okay, kí ni benefit dating? Ìyẹn àwọn young girls. Tó yẹ pé wàá máa date ẹ̀, wàá pè lórí phone, kò ní gbé. Wàá máa wá kiri, kò ní ṣe kinní. Ìgbà tó bá máa gbé, wàá máa rí pé ó ń cheat, ó ń parọ́, ó ń ṣe kinní kan. Why will I want why do should you put yourself in that position? Tó jẹ́ pé you ò ní lè sùn lálẹ́, o ò bá sọ̀rọ̀, I will be back this time, o ò rí, I was here, kò sí ńbẹ̀. Ìdẹ́ ṣe pé ó ń ṣiṣẹ́. Ò ń pè video call, kò gbé. Ó ń decline. Ó ní time tó lè pè tó bá pè ní this time. Ah, why would women want to be putting themselves there when you can use that time tó ń waste lórí ọkùnrin kó o fi ṣiṣẹ́, kó o fi make owó? Money stop nonsense. Tó bò bá yún ẹ kó dídò lè fún ẹ HIV. Tọkùnrin bá ra ẹ mú tó gbá ẹ lóyún, ó ti tán nìyẹn. Ẹ wo Ellen Cubana. Ellen Cubana. Kí Ellen tiẹ̀ rò pé à máa yìí ó lówó pátápátá, $100 lẹ́lìn máa need per month, $100. Ẹ wo bí Cubana ṣe dájú ẹ. Ìgbà tí Cubana ń tẹ̀ díẹ̀, tó ń gàbálẹ̀, tó ń gàbálẹ̀, kò dájú ẹ o. Ọkùnrin dájú, ẹ̀yin èèyàn mi, ọkùnrin dájú, ẹ gbàgbé. Ẹ wo ọmọ yẹn bó ṣe jọ Cubana tìmútìmú, torítorí ti gbogbo nǹkan. Ìgbà tí Cubana ń gàbálẹ̀, tó ń gàbálẹ̀ lójú tiẹ̀, I am the chosen one ni, I am the chosen. Ìgbà tọ́mọ délẹ̀, ẹ wo bó ṣe dájú ìyá tó dájú ọmọ. Mo wá sọ fún yín pé kẹ́yìn náà dájú ẹ̀, sọ pé ẹ, "He loves me," dey play. Ìgbà tó ń rọ sí, tó ń dà sí. Ìgbà tọ́mọ délẹ̀ tán, ẹ wo bẹ́lín ṣe fẹ́ ya wèrè. Ellen is not a single mother once, she's not a single mother twice. Ó tún wá jẹ́ single mother tó jẹ́ pé òun nìkan ló wá ń dá nìkan take care ọmọ yẹn. Nínú ẹ kúkú mọ bí Áfríkà ṣe rí, Kenya kọ́ ló wà ní. Kí ni ìyàtọ̀ Kenya àti Nàìjíríà? Kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Now raising two children, two different father, irresponsible. Ká sọ pé the first one is irresponsible. Ṣé Cubana ò tún lówó lọ́wọ́ ni? Ó mọ̀ọ́mọ̀ dájú ọmọ yẹn ni now. Ó ní owó lọ́wọ́. Ó bá sùn àbí kò bá sùn? Ó bá sùn now. Be stingy with your womb. Mo máa ń sọ fún yín. Be stingy with your life, be stingy with your womb. Tó bá yẹ pé Ellen gan gbabẹ̀, ó sọdá sọ̀hún, ó kú gbé, kò sí nǹkan kan. Ó wà alive gan bí ẹni tí ò sí mọ́. Ẹ wo bó ṣe máa máa jára, tó ṣe máa máa ju ọmọ yẹn, bó ṣe máa máa ti ọmọ yẹn. Ara mi máa máa kan báyìí pé à lọ́gbọ́n ọmọ ẹ̀ fún orphanage. Sometimes ó máa ṣe mí kí n gba ọmọ yẹn lọ́wọ́ ẹ pé fún mi, màá tọ́jú ẹ̀. Ọkùnrin máa dájú ẹ, wọ́n máa fi ẹ́ sílẹ̀ sí desert with no more. They don't care. Wọ́n ṣe social experiment kan. Wọ́n sọ pé wọ́n béèrè lọ́wọ́ ọkùnrin wípé, would you rather leave your daughter with a man in the forest or with a bear? Animal bear tó máa ń pààyàn. Àwọn ọkùnrin sọ pé ó kú better kí bear pa ọmọ àwọn ju kán fi í lẹ̀ pẹ̀lú ọkùnrin ẹgbẹ́ wọn lọ. Kò ọ̀rọ̀ tí yéra yín pé they know what they are capable of. So be stingy with your life, be stingy with your womb, be stingy, be the president of Closed Leg Association of Nigeria. Àìjẹ́bẹ́ ọ̀rọ̀ ẹ máa di Ellen. Wọ́n máa sọ ẹ́ di wèrè ni. Wọ́n máa lù ẹ́, wọ́n máa fi ẹ́ ṣe kí ni? Baby carrier. By the time tó bá ti carry baby wọn tán, they will be living the best life whereby you are stuck with their children. And children are not cheap. Children are expensive. I used to look at my fellow women here.
Mo máa ń sọ fún yín, most of them are single mother. They used to tell me something. Hello, Mommy Simbi, àtẹ̀kọ́ ọjọ́ mẹ́ta mà. They used to tell me, ah, they wish they have my life. They wish they have their own husband like this. Kì í ṣe pé mi náà mọ̀ ṣe o, but my dear, I did, kí má exaggerate, I did 50% of my calculation before I marry Alhaji. Torí pé mo ti explain fún yín pé mi náà ti mo ti understand wípé life is not fair to women. Life is not fair to women. Mo ṣe àṣedànù for years taking care of family. Both him and his parents, they know that he is married and they are letting me sacrifice nothing. And they knew. So I understand. Ẹ̀kan péré ló máa kọ́ mi, mi ní gọ́mọ̀. Ẹ̀kan péré ló máa kọ́ mi, mi ò ní gọ́mọ̀. Since then, I am very calculative about my life, about my decision. Ìgbà tí mo tún fẹ́ Alhaji tán gan, it took time before I got pregnant. Kì í ṣe pé mo wà ṣe kíní o. It took time before I got pregnant for him. I study every move. Mo rí pé okay, ẹni yìí deserve it. You will know. Don't rush anything with any man. Lójú Ellen, ah, inú ẹ̀ máa dùn. Ẹ wo Davido bó ṣe ń tọ́jú gbogbo àwọn ọmọ ẹ̀. Best school, best life. Ẹ wo Wizkid bó ṣe ń ná. Kì í ṣe $100 tí Cubana, kò bá jẹ́ $50 ní Cubana máa fún ọmọ yẹn every month. Wípé kó tiẹ̀ máa fi jẹun. He doesn't care. They don't care how they use you and dump you, how they destroy your life. They don't care about the child you bring to the world. You will face the responsibility yourself. Kò sí pé ó lówó, ṣebí eléyìí lówó, òun ló tún dájú jù. Torí pé ó tún lówó, ó tún lórúkọ, ó rò pé à kíní kan. Àwọn ló tún dájú jù, wọ́n dájú ju èèyàn tí ò lówó lọ. Àwọn obìnrin kan ló tún ń ṣùrọ̀ ìràn yìí, tó tún ṣùrọ̀ ìràn yìí, tó tún lọ ń bá Akin. Léèyàn tó ṣẹ̀, ah, ẹ̀yin èèyàn mi, ẹ́, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ a tún gbọ́ eléyìí, the same bọ̀dá Akin òun náà ni o. Wọ́n ní so a lot of Nigerians don't even know that actor Akin can knack both mother and daughter. In fact, he will knack all their cousins and that are female. I know him very well. Ó ní mò ń sọ fún yín pé máa ìgbà tíyàwó ẹ̀ wá last year tó wá expose ẹ̀, ó sọ bó ṣe ń fi ẹpọ̀n dánú Nollywood rú, tó tún sọ pé ṣé Rukayat, wípé first born Rukayat, wípé kì í ṣọkọ ẹ̀ ló bí fún, wípé wọ́n mọ̀ọ́mọ̀ gbọ́mọ ọba fọ́ṣùn ni, pé kì í ṣọkọ ẹ̀ ló bí fún. Gbọ́rọ̀ àwọn ọ̀rẹ́ méjì tó máa ń ṣe fíìmù kìíní, pé ṣe ló ń dó wọn back to ìyàwó ilé ẹ̀ ló wá sọ. Èèyàn tó wà ní wedding ẹ̀ tó rí bridesmaid tó tún mọ̀. Ọkùnrin dájú o. Ah, ọkùnrin dájú. Women are the price. Torí ẹ bá pé ni o. Tó bá yẹ pé kán sọ ẹ́ di aṣọ ìnulẹ̀, wọ́n máa lu ẹ́ yàmàyàmà ni. Wọ́n ní òun lòun mọ̀ dáadáa torí pé ó ti rí pé òun ti cast nínú Nollywood. Wọ́n ti dá lógó òun mọ̀. Òun ti cast láàárín àwọn obìnrin. Ìyàwó ẹ̀ dẹ̀ ti gbé gbogbo nǹkan tó ṣe yẹn wá. Ó wá lọ sáàárín àwọn Haúsá. Àárín àwọn Haúsá kọ́ ló tún dàrú yìí sí. Ṣé àárín àwọn Haúsá kọ́ ló tún dàrú yìí sí ẹ̀yin èèyàn mi? Ó ní aside that he is extremely wicked. Wọ́n ló burú. Ṣé ti rí? Èèyàn kan ti lọ fẹ́ a wicked man o. Pẹ̀lú gbogbo story tí different obìnrin narrate. At least obìnrin méjì nínú ìgbéyàwó mẹ́ta. Obìnrin ìyàwó ilé méjì tó ti fẹ́ ti jáde wípé nǹkan báyìí báyìí ló ṣe fáwọn. Different story, different shege ló show àwọn méjèèjì o. Different ìyá second wife ẹ̀, a gbọ́ testimony first wife. Second wife jáde pé kò tọ́jú òun, ó ń lù ú ni. Ó ní tóun ò bá kúrò nínú ilé, òun máa pa òun. Kò tún tọ́jú àwọn ọmọ, kò sanwó school àwọn ọmọ. Ọmọ Haúsá ìfẹ́ ló ń sọ fún ọmọ Haúsá pé à wedding ẹ̀ yìí, òun ti réyàn míì tóun fẹ́ fẹ́ níjọ́ wedding. Ló ti, ó ti há èèyàn míì sọpọlọ.
Oníṣekúṣe kan ló ń ṣe bẹ́ẹ̀. Wedding less than a year. Àwọn Hausa ò tẹ̀ kí ń ṣe wedding Yorùbá. Tán máa gbélé, tán máa gbélé, wọ́n á gborí ràkúnmí, wọ́n á gba ẹpọ̀n lion, wọ́n á gba kínní. Hausa kékeré báyìí ní ṣókí ni. Kì í ṣe pé wọ́n ná ẹ lówó, kì í ṣe pé o need anything. Ló ti sáré high ọmọ mi. Àwọn ọmọ Hausa lẹ̀ ló tún dáa jù nínú gbogbo tribe. Àwọn ló tiẹ̀ tún ṣe iṣẹ́ mọ̀, àwọn ló tún máa ń dúró sílé ọkọ. Ó tún ṣe yẹn tì. Òun náà sọ pé ó lè dó ìyá àtọmọ, ó lè dó gbogbo cousin tó jóbìnrin. Ó ní aside that is extreme, wọ́n ló sọ pé ó tún burú. Wọ́n ní he can frustrate you all just because he want to knack you. Mo ní báwo la tẹ̀ ṣe máa mọ̀ pé wedding tó ṣe pẹ̀lú ọmọ yẹn, ṣe mọ̀ pé àwọn ọmọ Hausa virgin ni wọ́n. Bóyá ọmọ yẹn sọ pé tó ò bá fẹ́ mi, a lè knack. Òun náà ti sọ pé ó máa frustrate ẹ, especially tó bá fẹ́ knack ẹ. Bóyá ó ti sọ fún ọmọ yẹn, tọmọ yẹn sọ fún pé wò ó, a lè dóra wa tó ò bá marry mi, torí àwọn ọmọ yẹn ní home training gan. Bí a torí ẹ̀ ló ṣe rí pé èlò gan ni marriage ọmọ Hausa kò ń pẹ́, tó ṣe sáré ṣe marriage pàápàá. Inú marriage yẹn náà ló ti réyàn míì tó tún fẹ́ sí fourth wife in less than a year. Wọ́n ní but he is a very neat person, very neat. Forget the fact that he's an ambassador of Caro White. Ọ̀rọ̀ cleaning là ń sọ yìí. He is neat physically, but his soul is dirty. Kì í ṣe pé kọ́kùnrin dáa lójú. Ìwà ọkùnrin, ìwà gangan ni. Ìwà bọ̀bọ́ yìí ò dáa. Bó ṣe ń ṣe àwọn obìnrin ò dáa. Bó ṣe ń ṣe àwọn obìnrin ò dáa. Bó ṣe ń fẹpọ̀n da gbogbo ìgboro rú kò dáa. Alákọ̀ọ́kọ́ lọ, ẹlẹ́ẹ̀kejì lọ, ẹlẹ́ẹ̀kẹta lọ, orí ẹlẹ́ẹ̀kẹrin ló tún wà ńsìn. Kí ni age Akin gan fún ara ẹ̀? Àwọn ọmọ tó bí sílẹ̀ kò tọ́jú wọn. Kí lẹ ló ń ṣe ń bẹ̀ náà kò kí ń yé mi. Ẹ̀yin lẹ tún máa jáde. Oh, ó ṣe kíní, ó ṣe kíní kan. You saw a walking red flag. Ọkùnrin tó bá ti jẹ́ red flag báyìí, ibẹ̀ lẹ máa máa lọ. Ibẹ̀ ló máa máa wù yín kẹ́ máa máa lọ. Ṣé wọ́n ṣépè fún yín ni? Àwọn ọkùnrin gidi, wọ́n máa máa tó sí yẹn nígbà. But red flag, àwọn tó máa ṣe yín ṣekúṣe, tó máa ṣe yín bákan yẹn, òun lẹ máa máa fẹ́ kiri. Wọ́n ní actor Akin can't stay with a woman at all. Nobody can blame his ex-wife. Wọ́n ní kò lè dúró pẹ̀lú obìnrin. This new wife will soon japa too. Just give her more days. Ẹlẹ́ẹ̀kẹrin, kí ni age Akin? Akin ò tíì 60. Akin bóyá pátápátá ẹ̀ 55 or 57, àrírú ẹ̀ rí. 57 tiẹ̀ kó máa wóbò kiri ni. Òbò ò dẹ̀ kí ń jẹ́ kọ́kùnrin ṣoríire. My dear, òbò kì í jẹ́ súrà ni. Òbò ń jẹ́ kó tóbò bá tiẹ̀ ti pọ̀ jù. Ọkùnrin, ṣe rí àwọn ọkùnrin tó yẹ kó máa dóbò kiri. Àwọn ọkùnrin tó ti kọ́kọ́ rí ṣe ni. Ṣe rí irú Ned yẹn? Ṣe rí pé ó ti lówó tiẹ̀, senator ni, ó ti lówó, ó ní private jet, ó ní oríṣiríṣi multi business tó ń ṣe. So tó bá ń kó obìnrin jọ, kò lè affect owó ẹ̀. Abiola, ẹ jọ̀ọ́ kí la kí ní? Dangote gan, ìyàwó méjì péré ló wà nínú ilé ẹ̀. Bọ̀dá Akin dẹ̀ ti pààrọ̀ ìyàwó, ẹlẹ́ẹ̀kẹrin ló wà yìí. Òbò kì í jẹ́ kọ́kùnrin ní láárí. Lójú tiẹ̀ báyìí, òun jayé ni, ayé ẹ̀ dẹ̀ ń bàjẹ́. Tán bá gbé bọ̀dá Akin wá lọ́jọ́ ọ̀la pé kí wọ́n gba donation fún, èpè ní máa ṣẹ́ fún yín o. Torí ọjọ́ àárọ̀ ẹ̀ ń sìn, òbò ló fi ń lé kiri, obìnrin ló fi ń ṣọ́ kiri. Èpè ní máa wọ̀n yín o. Mi ò ní dáwó fún irú aláyébàjẹ́ yìí tí ò fi life ẹ̀, tí ò fi ṣe nǹkan gidi. Ẹ́ kí ló dé náà? Ah ah! Àwọn nǹkan kan míì wà tó bá ń pè ẹ́ lábì fún ràdàràdà, ìwọ náà wàá ṣe kí ni? Wàá pà fún ẹ mọ́. Tó bá ń pè ẹ́ ní abì fún ràdàràdà, wàá pa kí ni? Wàá pa ìfun ẹ mọ́. Wàá, ah, ojú tiẹ̀ tí wàá ká mi ń sìn o. Ẹ jẹ́ ń ṣe kí ni? Ẹ jẹ́ ń tiẹ̀ kí tiẹ̀ pretend.
Olóṣì, ó tún ti mú mi. Kò ń pẹ́ mu. Ọlọ́run jẹ́ kó wọ wà kéèké ńjọ́ kan. Kò ń pẹ́ mú wọn. Ẹ̀yin obìnrin gan tẹ bá lọ síbẹ̀, ẹ lọ lo kádàrá o. Ẹ sọ́ di bọ̀dá, ẹ rántí bọ̀dá mi. Bẹ́ẹ̀ ni, bọ̀dá mi tó máa ń gorí katapílà yẹn. Ẹ wo bóbìnrin yẹn ṣe lo kádàrá ẹ̀. Ẹ sọ bọ̀dá kìnní náà. Ẹ lo kádàrá wèrè sọnù jàre. Lọ́ fi ń ṣe. Ẹ wo Flaky J, ẹ jẹ́ ká update from Flaky J. Ó ní, speaking on the story, ṣe mọ̀ pé ọmọ Hausa, wọn ò ṣọmọ Yorùbá, wọn ò ṣọmọ Igbo tó lè jáde tán kàn máa explain. Ṣe ti understand? She tried to make it make sense. Akínjáde, ó ní ọmọ yẹn o, kò ó kẹ́rù kúrò nílé ni o. Kí ló ṣe kó tó kẹ́rù kúrò nílé? Ọmọ dẹ̀ wá sọ side story ẹ̀, ó kàn sọ pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀, kò fún wa ní detail. Ó lóun ò lè máa sọ̀rọ̀ marriage o. Ní ti tilẹ̀ tọ́lọ́run, èmi gan ò expect ẹ̀ kó wá máa sọ̀rọ̀ marriage, but ó fún wa ní point kan. But Flaky J said something pé your own side of the story was not detailed. You were just parabolating bí àṣà àwọn ọmọ olóyìnbó. I don't know if the English is correct. Kò kàn mí, ẹ fomi lò bẹ́ẹ̀. Ọmọ Yorùbá ni mí, èmi ò gbóyìnbó. Your body language shows everything during your wedding, that you were never ready. You were forced. You never loved him. You were just pretending. What happened is never new to us. We saw it coming. We saw the red flags, but kò kàn wá. Wọ́n ní kí adẹ́tẹ̀ máa kó ifá bàbá ẹ wò ó. Yorùbá yẹn gan lágbára. Ìwọ ò lè sọ òyìnbó, èmi ò lè sọ Yorùbá. Ṣé wàhálà ò tún wá jàmọ́ ara wọn báyìí? Èmi ò gbọ́ Yorùbá o. Ó ní all what you said in the video doesn't hold any water. You said he is violent. Don't you know he is a violent man before you marry to him? Ẹ̀yin gan gbóyìnbó gan bí. You were married to him. Who knows whether he just beat you finish on your wedding day and that is why you are frowning your face. You know, you that went to settle with an actor should know that actor don't sit one place. Gbogbo ejò jíjẹ ni. Eh, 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 eh. Kì í ṣe gbogbo actor o. Mi ò sọ pé ọkùnrin ò kì í ṣe ṣìnà. Orí burúkú ni bọ̀dá kì í ṣe yìí o, kì í ṣe ṣìnà. Mi ì sọ pé àwọn ọkùnrin actor ò kì í ṣe ṣìnà. But orí burúkú leléyìí o, kì í ṣe ṣìnà. Ó ní a lot of them are olóko kòmẹbí àbí? They knack anything under skirt. You said he dated your best friend. You never even thank your star say he never date your immediate blood sister. Men can date anything just to pepper you. It is so glaring that you were never ready for the marriage in the first place, or maybe you don't know what you want. A young pretty lady like you going for an old man. Ṣé Akin ti wá dàgbà bẹ́yẹn? Akin ò dàgbà. Òbò ló gbó. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀. Òbò ló gbó Akin kò ń ṣàgbàlagbà. Òbò àti Caro White mixture méjèèjì ò dánú ayé èèyàn. Òbò ló ń jẹ́ kó gbó gbó bí ilẹ̀ Gálílì bẹ́yẹn. Tí èèyàn bá ti ń dóbò jù tó ń wọ oríṣiríṣi òbò náà, ó máa gbó ni, ó máa gbó torítorí. Kò tiẹ̀ dá mọ́ tẹ́lẹ̀ ló fine táwọ̀ ẹ̀ dá, but ńsìnyí bọ̀bọ́ yẹn ò dá. Mi tí ẹ mọ nǹkan tẹ́ tí ẹ rí lára ẹ̀, kò dá. Mm-mm. Tẹ́ bá rí èèyàn tó fine nínú Nollywood, ṣé kí n sọ fún yín? Fẹ́mi Adébáyọ̀ ni. Ṣé ẹ ti rí Fẹ́mi Adébáyọ̀ outside the scene recently ṣá? Mo tún sọ pé ṣojú mi ń tàn mí jẹ. Fẹ́mi Adébáyọ̀ tó bá sọ pé the most handsome ní Nollywood Yorùbá yẹn, ẹ gbà Fẹ́mi Adébáyọ̀. Ó máa fine o. Ṣé ó máa ń fárùngbọ̀n ẹ̀ tó máa ń ṣe fíìmù ni? Ó máa fine o. Mo wò pé ẹ́! Àwọn olóṣì báyìí, òbò náà ń dó kiri àti kán lo cream. Wọ́n ní they knack anything under ẹ̀hẹ̀, wọ́n ní kó stand the style wípé kò date àbúrò ẹ̀. It is so glaring that you are never ready for this wedding. Kí ló lọ ṣe lọ́dọ̀ old man? Say wetin happen? An old man that his wife left. Didn't you hear your ìyálé, your first wife? That was not even first wife. I think that was second wife. When she was lamenting that he is a good father but a terrible husband. He said he's a bad father.
Tó bá yẹ pé first wife ni, èmi ò gbọ́ testimony first wife o, but ó dàbí ẹni pé second wife ló sọ pé kò sanwó ọmọ, kò rán àwọn ọmọ, àwọn ọmọ message ẹ̀ nípa àwọn ti parí WAEC, wípé àwọn ti fẹ́ wọ school, kò tiẹ̀ fẹ́ kán ṣe JAMB, kò fẹ́ kán ṣe nǹkan kan. You said he said you have infection. Honestly, without saying it, your look says it all. Or maybe it is lack of vitamin anyways. Ìwọ tó lọ ń dó ọ̀rẹ́ ìyàwó ẹ̀ tó tún sọ pé ìyàwó ẹ̀ ní infection. Ṣé ẹ mọ̀ pé mo ṣe illustration kan sí? Tó bá lọ ń dóbò ń ta, ìwọ ló máa kórí burúkú ran ìyàwó ẹ̀ nílé. Tó ń ṣe unprotected, tó ń ṣe awọsáwọ, tó sọ pé o lè jẹ sweet tèpotèpo, o lè la sweet tèpotèpo, ìwọ ló máa wá kó infection ran ìyàwó ẹ̀. Ìwọ òun náà ló tún máa sọ pé ìyàwó ẹ̀ ní infection torí inú ilé nìyẹn wà, ìyẹn ń tàǹbà, ó ń ṣọ̀dì, kò gbé díẹ̀ lọ anywhere. Na you dey enter here, Nicodemus, enter here, enter here, enter, òun tọwọ́ bọnú gutter, wàá finger àwọn ọmọ olóṣó tó jẹ́ pé wọ́n ti lè bọ́kùnrin 10 sùn kó tó débẹ̀, wàá kọwọ́ ẹ̀ sí, wàá lóun ṣe fingering, wàá dénú ilé, wàá lo ọwọ́ tó fọ gbogbo èékánná ẹ̀, gbogbo omi òbò àwọn táyé wọn ti bàjẹ́, wàá tún dénú ilé, wàá tún rì bọnú òbò ìyàwó ẹ̀, wàá ní ó ní infection. That is it. Wàá ló ní infection. Ìwọ Nicodemus tó ń dó àwọn ọ̀rẹ́ ìyàwó kiri, ìwọ ló wá ń sọ pé ìyàwó kan ní infection nílé. Think about ibo ni okó ẹ ti wọ̀? Ibo ló gbẹ́pọ̀n ẹ lọ? Most of the time tóbìnrin bá ní infection, tó bá lo public toilet, toilet disease ni. Ṣẹ̀ àbí kó jẹ́ obìnrin tí ò clean. That is it. Obìnrin tí ò kì í tàǹbà. Àbí tó lọ ń gbèdì sínú pool tí gbogbo ayé ń gbóbò wọn sí. Ìṣe ṣe ń lù yìí. Àwọn ìlú yìí tó yẹ pé wọn kì í ṣọ́ọ̀dì, wọ́n máa ń wipe ni. Ah, mi ò kì í wọ inú pool wọn o. That is just it. So òbò yẹn máa rùn. Àbóbò títí ẹ ti bàjẹ́ tẹ́lẹ̀ kó tó di pé o lọ dó. Yàtọ̀ sí gbogbo yẹn. Tó bá lọ ń dóbò ń tà, tó ń wá sí lójú tiẹ̀, ó ti rí fà. Ìwọ ló máa ṣorí burúkú nínú ilé o. Torí kíní yẹn, ó máa ti ṣe kíní, ó máa ti rẹ dáadáa sójú òbò ìyàwó ẹ̀. By the time tó bá ki okó ẹ̀ sí, ó ṣorí burúkú nìyẹn, gonorrhea dé. Torí ìwọ nìkan ló ń bá sùn, so ìwọ nìkan ló máa kárùn. Àrùn tó lọ kó níta, ó ti kó sára ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ á tún wá bá ẹ protect ẹ dáadáa. So kò sí anybody tó ń wọ bẹ̀, ìwọ nìkan náà ló ń wọ bẹ̀. Kó wá ka wọ́n ẹ̀ sí. Tí ẹ bá ẹ nìyẹn. Àwọn tó ń sọ pé cheating is bad, cheating is bad, ṣé kò yẹ kó ti yé yín wípé ah, infection na water, ẹ tún máa náwó oògùn, náwó doctor, ẹ tí ì jẹun kánú, ẹ tún máa náwó sóbò. Ẹ tún máa náwó sóbò. Èèyàn ọkùnrin yẹn máa wá sick, kò lè lọ ibi iṣẹ́. Ibo ló ti ń bọ̀, ibo ló ń lọ? Á dẹ̀ kú dànù. Fi báyìí wọ́n á níyàwó ẹ̀ ló pa. Ẹ jẹ́ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. You said he said you have infection. You said he said. Ó kàwé ìbò. Mo dẹ̀ máa ń rò pé mi ò gbọ́ òyìnbó. Àbí tautology. You said he said. Ọlọ́run ṣáà ṣàánú. Àwọn ẹgbẹ́ alábòsí àsọjèrè ní tiwa. Àbí you said you said you said he said. You said he said you have infection. Honestly, without saying it, your look says it all. Or maybe it's lack of vitamin anyways. Just take care of yourself. Marriage is not a do or die affair. You shouldn't have even married him in the first place. Báwo ni o ṣe nífẹ̀ẹ́ nígbà tó ti sanwó orí? Now people will be counting men for you. Ọmọ kékeré ara ẹ̀. Ọmọ Hausa ta ló fẹ́ count men? This is a Gen Z young girl. One year péré. Àwọn tó tiẹ̀ ti bímọ gan wọ́n rọ́kọ. Tá bá sọ pé ọmọ tí ò bímọ fún èèyàn kan tọkọ ṣe tọkọ. Tí ò bá tiẹ̀ fẹ́ Akin for one year, ó máa ríyàn tó máa do for one year now. So this one is a ìṣèkìní tó bá yẹ pé ó dúró síbẹ̀ for like 3, 5 years sí 3, 4 years, wọ́n ti lè máa change orúkọ, ó ti lè lóyún kó ti bímọ, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. But nǹkan tó eré ọmọ kò pé ọdún kan gan. Ẹ rí pé ìyàwó bọ̀bọ̀ Israel kíní ṣé PA Davido yìí, ẹ rí pé Shalon àbí kí lórúkọ ẹ̀, Syria, àbí kí lórúkọ ọmọ yẹn gan-an? Ẹ rí pé ó ti move on pàápàá. Àwọn tó tún ẹ wò ó, ẹ gbàgbé. Ẹ má máa fi kinní yẹn dẹ́rù bobìnrin. Ẹ má máa dẹ́rù bobìnrin pé kán má kúrò ńbẹ̀. If the place is bad, tó ń kó infection, tí ò tọ́jú ẹ̀, tó ń dó àwọn ọ̀rẹ́ ẹ̀ kiri, tí o ṣe understand, abeg, you are not an iroko tree. Leave the place for your own sanity. O lè lọ wọ wèrè. Leave the place tó bá mọ̀ pé ibẹ̀ yẹn ò tẹ́ ẹ lọ́rùn. The worst tó máa jẹ́ ẹ́ ni pé o fẹ́ lọ ṣiṣẹ́. Àfi ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ lè ṣiṣẹ́ o. Go and work, get your own house, leave the marriage, lọ ṣiṣẹ́. The worst ni pé wàá lọ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, wàá máa fìdí ara rẹ̀. For your own sanity. Ẹ má máa dẹ́rù bobìnrin pé ẹ wọ́n máa máa ka ọkùnrin fún. Ṣé ẹ̀ ń ka obìnrin fún bọ̀dá Akin tó ń mú wọn? Obìnrin ẹlẹ́ẹ̀kẹrin ló wà lórí ẹ̀yìn náà. Ẹ ẹ̀ ká fún bọ̀dá Akin. Èèyàn tó wá fi ọkùnrin ẹyọ kan lẹ̀ within a year lẹ sọ pé wọ́n máa máa kà á fún. Àbí kò fẹ́ dáa fẹ́yàn tó ń kà àtàwọn tó fẹ́ máa kà á ni? Ṣé kọ́mọ yẹn wá wà ńbẹ̀ tí tọ́mọ yẹn máa fi kú dànù? Ẹ́ ìgbà tọ́mọ yẹn rí pé kò pay òun ló ń lọ. Ẹ má máa sọ ọ̀rọ̀ báyìí, ẹ má máa dẹ́rù bà àwọn obìnrin. Please go. You are fine before you met the man, so you will be fine. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ayé ò lè parẹ́. Bẹ́ẹ̀ ni, mo máa ń sọ fún kinní kan fọkọ mi. Mo ní sí, we been broke before, we did not die. Ẹ mọ̀ pé téèyàn ò bá lówó, èèyàn wọn ò kì í kú. Ìyà yẹn máa jẹ́ ẹ́ dáadáa ni. Tí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ọkọ mi, màá ní, "See, we have been broke before, we did not die, so a lè kú mọ́." Ìgbà tó yẹ kí brokenness pààyàn kò pa wá, so gbàgbé, a lè kú mọ́ ńsìn. So Akin ti wà lórí obìnrin ẹlẹ́ẹ̀kẹrin pẹ̀lú ọ̀pọ̀ jantirẹrẹ òbò tó ti dó. Four wives and more than 10,000 concubines. Ṣé tó máa ka òbò tí Akin ti dó, ṣé ó a máa máa wọ 1 billion àbí 1 trillion ká kúkú sọ ọ́ di Elon Musk? Tó bá yẹ pé owó ni bọ̀dá Akin ní sìn tó ń add sí hustle ẹ̀, ṣèbí èèyàn wá sọ pé ayé bọ̀bọ́ yìí ti dà, òbò náà, òbò náà ń kà fún bọ̀dá yẹn. Obìnrin mẹ́ta ló ti kúrò nínú ilé ẹ̀, ẹ̀ ká fún yẹn o. Ọmọ kékeré, kí ni age ọmọdé yìí? Pátápátá 22, 25. Lẹ wá ń sọ pé ẹ wọ́n máa máa kà fún, kí ló fẹ́ kà? Ẹ̀yin ò tá Amẹ́ríkà kẹ́ wo èèyàn náà. Wọ́n ní wọ́n máa máa kà á fún sìn báyìí. Now people will be counting it for you. Ọmọ kékeré ara ẹ̀. Wò ó, wo bí ìyẹn ti lọ nìyẹn. Let this video be your last video on this matter. Kí ló dé? Ṣé ẹ̀ ń threaten ẹ̀ ni? Kí àwọn blogger má bá ẹ ti ọwọ́ bọ̀. Kán tọwọ́ bọ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Eléyìí tán tọwọ́ bọ̀. A máa ṣe show, a máa sọ̀rọ̀, a máa kúrò lórí ẹ̀ ní. Ṣá fẹ́ lọ pa ni? Ṣá máa pa ni? Nǹkan tó bá fẹ́ tọwọ́ bọ̀, ẹ tọwọ́ bọ̀. Ẹ tọwọ́ bọ̀ gbogbo ẹ, kó gbogbo ọwọ́ yín sí, ẹ rí fist yín gan sínú ẹ̀. Àwọn kan má jẹ, kí ni blogger ń tọwọ́ bọ̀, kí ni wọ́n fẹ́ tọwọ́ bọ̀? Lọ́mọ Haúsá. Ẹ ṣé celebrity lọmọ yẹn? Tẹ́ bá tọwọ́ bọ̀ anything tí ò yẹ kẹ́ tọwọ́ bọ̀, ẹ tún máa fún ní kíni? Ẹ tún máa fún fame. That is just ẹ tún máa ọmọ yẹn tẹ̀ tí ní fame kékeré ń sìn torí pé ó ti date. At least ó tiẹ̀ mú nǹkan bọ̀ látọ̀dọ̀ bọ̀dá Akin. Ó ṣáà rí fame kékeré. Òun náà fún ara ẹ̀ báyìí, ó máa máa ṣe content, ó dẹ̀ máa máa ní view, ó dẹ̀ máa máa jáwó. At least kò pàdánù. So ẹ tọwọ́ bọ̀, kí lẹ fẹ́ tọwọ́ bọ̀? Dey play. Ó ní Akin no be person wey you go dey drag online. Kí ló dé? Kí ló dé tán lè drag Akin online? Ìgbà tó ń gba pátá ń dì àwọn ọmọ yẹn, ẹ ẹ̀ sọrú eléyìí náà. Wípé kí bọ̀dá Akin má gba pátá. Tó bá ti ń gba pátá ń dì obìnrin, obìnrin yẹn máa máa disrespect ẹ̀ náà. Ìgbà tí bọ̀dá Akin ṣé torí bọ̀dá Akin bá pé ṣé ọmọ kékeré yẹn ló yẹ kó lọ máa gba pátá ń dì ẹ? Ṣé àgbàlagbà tóun jẹ́, ṣé òṣì ìdí òṣì yẹn ló yẹ kó ti máa bá, kó máa pààrọ̀ obìnrin bẹ́ẹ̀ ní pààrọ̀ boxer? Ṣé ìdí nǹkan tó yẹ kó ti máa bá bọ̀dá Akin nìyẹn tó bá jẹ́ pé orí tí ẹ pé? So kí lẹ wá ń sọ pé wọ́n ń gba pátá, wọ́n ń ṣe kíní kan? Wọ́n ní you can never win. Just hold your peace and enter house. Don't enter house o. Give it to them. Bẹ́ẹ̀ ni, fún wọn jẹ, no enter anywhere. Make sure you treat your infection if truly you have it and move on with your life. Ọkọ ló sì fẹ́, o ò sílé ayé wá. Take care of yourself, sis. God bless you. Ìyàwó àkọ́bí kẹsì. See, let me tell you something. If it doesn't pay you, say your own side of the story and move on.
Ayé ti kúrò ní ayé pé ẹ máa máa dẹ́rù bobìnrin kan. Ah, ta ló máa fẹ́ ẹ́ sìn? Ibo ló máa lọ sí? Kò pay ẹ̀ ló dẹ̀ kúrò mẹ́. Tó bá pay ẹ̀, ṣó máa kúrò? My dear, tí ò bá pay ẹ, kúrò ńbẹ̀. Kúrò ńbẹ̀. Kí là ń pọ́n lé? Kí là ń pọ́n lé? Ṣé kó bá yé ọmọ ọlọ́mọ jẹ́ kí yẹn náà tún bímọ méjì kó tún gbéyàn míì wá, kó tún bímọ méjì kó tún gbéyàn míì wá? It's high time you call the BS tí Akin ṣe kẹ́ call it out. You are directing your energy towards the woman, whereby you are leaving the man out. That man is not okay. Excuse me. Akin is not okay. He needs therapy. So why are you directing the kini on the woman? Mo máa ń sọ kinní kan, sometimes the way you people blog, ẹ má máa dẹ́rù bà àwọn ọmọ kékeré náà. Àwọn ọmọ míì ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́ ń sìn báyìí. Wọ́n sọ pé ah, tí bá lọ lọ, ṣé wọn ò ní sọ pé, ṣé wọn ò ní sọ pé, àbí kò fẹ́ dá fáwọn tó fẹ́ sọ̀rọ̀. If you want to go, go. Wọn ò dálé ayé fẹ́yàn kan. Wọn ò dá ilé ayé fẹ́yàn. Mo fẹ́ wò bí a kò sí any other kinní concerning this matter because this is the first and the last time I'm talking about it. I think that should be all for now. I think that should be all, jàre. Hmm. Àti gbogbo lẹ́tà àbòsí tó ń kọ kiri pé the marriage wey never reach one year, the marriage between Akin and Nofisat, oh Nofisat, the Hausa wife, has been dissolved. He got married last year June, divorced within the same year. Once you bring your marital to social media, see, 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 let me tell you something. Ẹ kàn wọ́n máa kígbe social media. Èwo ni marital to social media? Ọjọ́ wedding nìkan la rí wọn náà. After the marriage, did we see them bringing any matter to social media? Ṣèbó tiẹ̀ ti dàrú gan. Ó ti dàrú a month kó tó di pé a mọ̀ náà. Ó ti dàrú kó tó di ọmọ yẹn ti kúrò for over a month kó tó di pé a mọ̀. Akin ò mọ bó ṣe fẹ́ sọ ni ó rò pé ó máa padà ní. Ìgbà tó ti rí pé ọmọ ò padà, ọmọ ti move on pẹ̀lú life ẹ̀ ló tètè sáré jáde tó tètè wà kán síta. Ẹ wò, do whatever pleases you. If the place is not okay, leave. You are not a stone. Ṣé o ti yé ń sìn? Don't settle for a shitty man. Ilé ayé ti short ju kéèyàn máa manage pẹ̀lú ọkùnrin kan tí ò gbádùn. Ah, no o, Ọlọ́run má jẹ́ o. I think that should be all concerning all this nonsense wọn jàre. It is well, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á máa lọ. Wọ́n ní wọ́n ti remand àwọn aráabí. Bàbá Mohbad tún ti fi tiẹ̀ kó bọ́mọ lọ́mọ. Wọ́n ti remand immunizer sí Kirikiri torí pé ó gbé passport Wùmí jáde, ó dẹ̀ gbé ìhòòhò ọmọ Wùmí jáde. Mm. Bàbá Mohbad, èmi máa ṣe show yín o, kì í ṣe lẹ́nìí mọ́dọ̀. Bóyá maybe later in the evening or tomorrow by God's grace. It is well. Ẹ jẹ́ á máa lọ. Thank you everybody for joining. God bless you. Have a wonderful.